Ajé o. Wow. Hey, my God. Ah, ah. Tó tó báyìí ni. Baby, ṣòro téèyàn bá tún wá paradise tó tún ju eléyìí lọ, inú iná ló kù o. Inú iná lẹni yẹn ń lọ. Kò sí lọ́dọ̀ tèmi, paradise tèmi fẹ́ lọ gangan òun gangan lélẹ́yìí. Ah, ọmọ eléyìí mad.
Tó bá wá dé second house mi gan.
Really? Oh, baby, I love you. I love you. Oh, èso inú eléyìí, ibi tèmi máa kú sí lélẹ́yìí. Mi ò lọ sẹ́ni rí ẹ̀ mọ́.
Èmi náà rí bẹ́ẹ̀. Guys, bí mo ṣe ń wọlé náà ni.
Àwọn pé tí bí a kàn ń gbèrú ní bàbá ní káyọjú sí living room làbùkù wa ní.
Ó wà surprised láti rí wọn.
Yeah.
Àwọn àbúrò mi tájọ́ ń gbélé ní.
Oh. Ẹ rà sọ.
SOJ, FM.
Ah, Uncle FM, ẹ rà o.
Ah, kò sí problem.
Ẹ má wọ iṣẹ́ mi, èmi wá dúró ni. Mo ti wá láti stay, máa tọ́jú yín dáadáa. Ṣé ti gbọ́?
Ẹ má tiẹ̀ ṣe yọnu, títọ́jú wa tẹ̀sán yẹn, ilé tiwa àwọn òǹgbà tó gbé ṣe wàhálà kankan, so àwa la máa tọ́jú ilé mi lóyún.
Ah.
Ẹ wá rí ìyàwó wa, ẹ fílà tó wù ilé mi lóyún o.
Ẹ ṣé gan.
Òun náà tó ti sọ fún ẹ pé kò fi làtú.
Ẹ ṣé gan ni. Á jẹ́ pé mo rí ibi dé sí nìyẹn.
Ó mọ̀ túmọ̀ nǹkan tó sọ yẹn.
Kí ló ń sọ?
Ó ní pé wọ́n gangan ló ní mí.
Really? Ṣé ìwọ náà ti wá gbé orin kan tó máa ń kọ? Ibi ni mo kú sí gẹ̀gẹ̀. Owó yẹ̀rù adélé. Ibi ni lẹ́yìn.
Ìwọ náà bá ọkọ̀ padà sí mo tiẹ̀ ti délé.
Mo ti débi ayọ̀ mi.
Mo ti délé.
Mo ti délé.
Òun kan ló wá kù tó wá ṣe fún mi.
Kí ni mo ṣe?
Wàá bá mi lọ sókè.
Okay.
Yàrá tó máa dojú kọ gangan, wọbẹ̀ kó lọ ṣáwà. Káwá bẹ̀rẹ̀ gbogbo eré.
I'm ready for you.
I can see.
Ah, ẹ má bínú. Mo máa respect ẹ.
All right.
All right, ọkọ mi. Ẹ ṣé sà.
Pẹ̀lẹ́. Bó ṣe wọlé, ó ní this is huge. Nígbà tó tún wá wọnú living room, ó ní òun ti débi tó máa kú sí.
Bẹ́ẹ̀ ni sleeping third.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Wow. Ah. Lálẹ́, ìwọ gan mọ̀ sára tí máa bá ẹ ṣeré tán. Ibo mo wà yìí? Ayé mi ò. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? TJ! TJ, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. TJ, jọ̀ọ́, tí mo ti ṣe, jọ̀ọ́ dáríjì mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run nìkan ni ìyá mi fi, jọ̀ọ́ ṣàánú mi o.
Bísí, ọ̀rọ̀ ẹ ti di obìnrin tó fojú kan ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ lọ aláì.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàánú mi.
Kò sẹ́ni tó ń wọlé agbára tó máa ń lọ lóòyẹ̀.
TJ, jọ̀ọ́.
TJ kankan ló lè wúre. Bàbá yìí. Bàbá! Tẹ́júmọ́ ni kò wọ̀ mí dáadáa, ẹ̀yìn ẹ̀dá bá bá lọ sóde làjà tẹ́júmọ́. Ilé tí gúnugún bá gbà, ìgbà yẹ ní ti ibẹ̀ sílẹ̀. Igbó tí ẹyẹ ọ̀sìn bá gbà, ìgbà ẹyẹ ní ti ibẹ̀ sílẹ̀, ìgbà ẹyẹ torí pé owó ńlá ni wọ́n ń tagún, owó ńlá ni wọ́n ń tọ̀sí, àtìgbó àtọ̀sí ògbólógbò ni wọ́n jọ ní ògbólógbò owó. Ẹ̀yin tẹ́ ń tẹ́wọ́ gbowó sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ wá tọ́wọ́ ní gbogbo orí ọmọ. Mo jí lógún mọ ogún ẹgbẹ́, mo jí Mo gbọ́ oògùn tàgbẹ̀bọ̀, mo jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà, mo gbọ́ ẹlẹ́ta òkò níbi tí wọ́n ti ń lówó òjijì. Wọ́n lẹ́yìn olówó yìí, ẹ̀yìn olówó yìí, ó ní ẹ sáré tètè wá, ẹgbọ́n wọn ẹnu mi. Ìjà tí lámúlùdù tó bá fojú kọ̀ yàmà pọ̀ ní ó dàtẹ̀nu rẹ̀ lẹ̀, dàtẹ̀nu rẹ̀ lẹ̀. Ẹ̀yin olówó òjijì yìí, ẹgbọ́n náà wá, ó dọ̀bẹ̀ lẹ̀. Ògbólógbò ejò ilé fẹnu sẹ̀mú. Orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, olórí ọ̀run búre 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 búre. Èmi àwọn ayé bí oṣù ni, àwọn fàágìrì, èmi àdágìrì àdàgìrìgìrì rẹ́bí ìjà. Ẹsẹ̀ mo dúpẹ́, mo tún bàtà òkú. Ẹ̀yin tó ní lẹ́yìn ẹsẹ̀.
Àwọn wo la mọ̀ tó drop òkú síbí báyìí? Àwọn wo ló wá drop ẹ̀ báyìí? Àwọn wo ló wá drop ẹ̀?
Mo dẹ̀ mọ́ o.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, nǹkan tó jẹ ló yọ náà.
A má sọ̀rọ̀ báyìí, ṣé bí yàn ní ṣé yàn máa gbàdúrà kó kú ni? Ẹ wò ṣẹ́ni gbogbo nǹkan tá à ń sọ yẹn, gbogbo yẹn kọ́ ní iṣu báyìí o, gbogbo yẹn kọ́ ní ìṣòro tó wà nílẹ̀ báyìí. Ẹ jọ, àwọn tí ẹ̀yin sọ ipò ọlọ́pàá, àwọn mọ́mí ẹ̀yẹn kọ́.
Ẹ wò, àwọn mọ́mí ẹ̀ náà.
Wọ́n ní bọ́ ní. Ìyá abiyamọ, abiyamọ.
Ibo ló wà?
Ikú yàrá mọ́, ikú yàrá mọ́. Bísí! Mọ́bí! Bísí! Mọ́bí! Bísí! Abiyamọ.
Bísí! Bísí! Bísí wojú mi! Bísí wojú mi, ẹ bá mi gbẹ! Ẹ bá mi jí! Ẹ bá mi jí! Ẹ bá mi jí! Bísí! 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 Ẹ bá mi gbẹ! Ẹ bá mi jí! Bísí!
Hello, hello, hello. Ah! Ẹ wo, wọ́n náà ọlọ́pàá ti bọ̀, wọ́n náà ọlọ́pàá ti bọ̀, wọ́n náà ọlọ́pàá ti bọ̀, wọ́n náà ọlọ́pàá ti bọ̀.
Bísí! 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 Bísí, má ṣe báyìí fún mi! Bísí, má ṣe báyìí fún mi! Yẹ́! Yẹ́! Ah! Yẹ́!
Ah, Jídé.
Báwo jàre?
Ló wà pa.
Ẹ káàsán.
Ọ̀rẹ́ ló wà.
Ṣé wàá pa?
Báwo ni? Báwo tó ń sìn? Èyí ilé ìṣà. Ibi tá a bá ti rí Jídé, àfi ká rí wọ. Ibi tá a bá ti rí wọ, àfi ká rí Jídé.
Jọ̀ọ́ má bínú, ṣé wọ́n rí ibi tí ìgbín ti jáde rí tí ò mú kara wọn ẹ̀dá ni? Kò possible. Ah.
Ẹ wo, ìyẹn kẹ́ mọ̀ pé five and six lèmi àtọkọ mi. Ibi tẹ́ bá dẹ̀ tìrẹ, ó ti jẹ́ dandan kẹrí mi náà ń bẹ. Ẹ kẹ́ mọ̀ pé kì í fura wa sílẹ̀ náà.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ìyẹn ni wọ́n pè ní ọ̀rẹ́ Jídé, Jídé ọ̀rẹ́, ọ̀rọ̀ kò sọ wípé ọ̀rẹ́ Olúwa Jídé.
Tòótọ́ ni o, ọ̀rẹ́ Jídé, Jídé ọ̀rẹ́.
Yes now. Báwo ni ìgbà tá a dọ́dọ̀ ẹ̀sìn àbáwọ̀ àtúbáyàwó ẹ̀ kágbà pé wọ́n wá ṣe fàájì ní ibo níyàwó ẹ̀ lọ. Ìyàwó ẹ̀.
Orí kò rí mi báyìí. Ẹ ẹni tó ń béèrè yẹn ti lọ.
Bolo lọ?
Ọ ó ti kó lọ, kò fẹ́ mi mọ́.
Irọ́ o.
Ó ti lọ. Nǹkan tó dùn mí jù ni pé ó gbé mi mọ́ra tó fi lọ ni.
Pẹ̀lú bẹ́ẹ̀ yẹn àtàntí ẹ̀ ṣe close tó ẹ ṣe máa ń wọ́ra yín kiri tó yẹ pé ìjọ máa ń ṣe love in Tokyo kiri yẹn.
Ọ nǹkan tí mo mọ̀ ni pé màá ṣó ẹ̀, màá jẹ́ kó yẹ pé ọkùnrin ni mí.
Ó better, ah, ó better, ó better, ó better. Ẹni tó bá ṣe rú ẹ̀ sí ọkùnrin, ó gbọ́dọ̀ mọ̀ nípa ayé pé méjì.
Mo jẹ́ máa ṣó ẹ̀, máa ṣó ẹ̀ ni o, máa ṣó ẹ̀.
Ládùúgbò ìfẹ́ tẹ́ ní síra yín yẹn, kódà ó dáná níbo náà ti ṣerú yẹn, ìwà burúkú ni. Ah, ah, ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ ṣó ẹ̀ gangan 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 gangan.
Jídé, take it easy now.
Má sọ pé kí n take it easy o, baby. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí kò lè yé wọ́n torí pé obìnrin ni ẹ, tó pọ́kùnrin ni ẹ ni wàá mọ ibi irú iná tó ń jó ọ̀rẹ́ mi lábẹ́ aṣọ. Kò yàtọ̀ sí ẹni tí ó fẹ́ pààyàn tàbí tí ó fẹ́ ṣèyàn láìda, téèyàn bá wá yáwọ́ jùlọ, téèyàn náà bá ṣe òun náà níkà, kò sí nǹkan tó bá dínú ẹ̀.
Kò tí ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀, láyé ẹ̀ kò lè ṣe.
Ah, àwọn obìnrin dájú ṣá.
Ọ̀rẹ́, àfi kí ẹ̀ iye ti lọ jàre.
Ìyá ìyá.
Kí ló máa jẹ? Wọ́n ní ẹja ń bí o, wọ́n dẹ̀ ní pọ́nmọ́.
Ah, kí la fẹ́ ṣe gbàtà ìfúnra ẹ ti gbé kó lára? Kò sí kan tẹ́ fún mi tí mi wà òkè.
Ah, àwọn obìnrin dájú. Gbowó ní ilé jẹ́ nǹkan kan pẹ̀lú nǹkan tí mo tẹ̀ gbọ́ ìyá inú mi bàjẹ́ gangan, mi ò tún gbọ́dọ̀ máa jẹ nǹkan kan bẹ́ẹ̀.
Fi yẹn lẹ̀ wo oríkèmí kan ti ṣe fàájì tí kò fẹ́ lẹ́jà àbí pọ̀nmọ́.
Anyone.
Anyone. Ẹ wo atẹ́jà àti pọ̀nmọ́, ẹ kó gbogbo ẹ̀ wá.
Dúró, má bínú, ó sọ pé ìyàwó ẹ̀ ti lọ àbí kí ni?
Ó ti lọ.
Ah, no problem, ní kò fẹ́ mi náà ní nǹkan.
Ẹ ṣé jàre.
Okay.
Ẹ ṣé gan.
On everything.
Adúpẹ́.
Ojú ẹ̀ ń dán.
Bí akẹ́ ní sùúrù sà, wọn ò ní pẹ́ dé o.
Tí nọ́mbà wọn bá tiẹ̀ lọ, à ń mọ̀ bóyá wọ́n ti fẹ́ débi ni o, àbí kí n máa padà bọ̀ wá rí wọn lọ́la.
Ǹdẹ̀ ọmọ ibi tí wọ́n lọ báyìí o. Ah, bóyá kẹ́ ní sùúrù kí n lọ wò wọ́n lọ́dọ̀ ọmọ mi rí sí ọ̀rẹ́ wọn, bóyá bẹ́ẹ̀ náà máa wà.
Ṣé bẹ́ẹ̀ yẹn jìnnà?
Kò jìnnà sà, ibẹ̀ yẹn ni sà.
Ẹ yá sáré lọ.
All right sà.
Ẹ wá sọ.
Bí mo ṣe ń lọ nísìn, yóò kàn sí mi pé mo gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ kan fún yín.
Jíṣẹ́ fún mi.
Bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé ẹ ní ìfẹ́ ìyàwó yín dáadáa, kí ẹ sì gbìyànjú láti má ní ìgbàgbọ́ nínú ẹnikẹ́ni. Ẹ má wàá fi àlàfo sílẹ̀ láàrin ìyàwó yín. Ẹ wá rí i pé ibikíbi tí ìyàwó yín bá ń lọ, kí ẹ rí i pé ẹ mọ̀ sí. Ọlọ́run ò ní fi ìyàwó yín pa yín lẹ́kún. Ọlọ́run ò ní fẹ̀yìn náà pa ìyàwó yín lẹ́kún.
Àmín sà.
Ó dìgbà.
Ẹ wá bàbá, ẹ jẹ́ kí n.
Rárá rárá.
Ọlọ́mọ kú sóò ní dé. Ọmọ yẹgi fún ẹgbẹ̀yìn ni ìwọ àpàyàn òṣó lórí burúkú yìí. Aláyé bàjẹ́. Apàyàn! Apàyàn! Odidi kẹ́fọ́ ẹ̀dọ́ pa ò ní dé. Ìwọ lórí burúkú yà. Ìwọ lọ́hùn. Ẹ̀wọ̀n ló máa kú sí. Ò ní dé. Ìwọ lórí burúkú. Ó dàbẹ́ gbàdí kọ́nà tó ní àbí. Ẹ ti ya wèrè. Ó lọ ṣe ẹ̀wọ̀n ló máa kú sí. Apàyàn.
Hello, madam. Hello, it's okay, it's okay.
Ẹ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ló ṣe?
Tẹ́ bá fẹ́ mọ nǹkan tó ṣe, ẹ wá bá wa station.
Yeah.
Ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn. Ṣé tòótọ́ ló pa girlfriend ẹ sínú ilé?
That is really good. Ó pa girlfriend ẹ ni. So wọ́n dẹ̀ wá inform wa ní láti wá arrest ẹ.
Ó pa girlfriend ẹ.
Yeah.
Kí ló ṣe fún ẹ?
Olórí burúkú àpàyàn ò ní dé, ẹ̀wọ̀n ló máa kú sí. Ìwọ lórí burúkú aláyé bá ò ní dé o, ó máa yẹgi fún ẹgbẹ̀yìn ni.
Ní sùúrù. Èwo lè pe ní sùúrù.
Ẹ jẹ́ ní wẹ́rẹ́ lọ́jọ́. Ewé ọ̀rẹ́ ìgbàdé jẹ́ lọ́jọ́ kan àyà bẹ́ẹ̀ sí wọn. Apàyàn! Ayé máa bàjẹ́ ni. Apàyàn! Ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ jọ̀ọ́, níbo nílé ayé yìí lọ? Kò tí ẹ sẹ́ni tó ṣe é trust mọ́ láyé. Bàbá ń pọ́mọ, ọmọ ń pa bàbá, àbúrò ń pẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ń gbàbúrò, boyfriend ó ń pa girlfriend ẹ̀.
Ibi tí mo lọ gangan nìyẹn. Ṣé yóò mọ̀ wípé àwọn obìnrin míì ló ń fọwọ́ ra wọn fa ikú ṣá?
Bọ̀ lọ́nà wo?
Ò ṣe. Ṣé mọ̀ pé jẹ́jẹ́ lọkùnrin míì máa jókòó, obìnrin míì ló ń gbéra ẹ̀ lọ́ba. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ayé sìn, èmi ò bá máa sọ wípé ẹni obìnrin kankan tó bá fẹ́ ní boyfriend, á better kọ́ wọn family obìnrin yẹn àtọwọ́n family ọkùnrin yẹn kó jọ mọ́ra wọn dáadáa, tàbí kó fara balẹ̀ kó ṣe wedding, kó jíjọ máa gbé ní tọkọ-tìyàwó. Tí ẹni tí bá tẹ̀ máa wá ṣẹlẹ̀, irú ọmọkùnrin yẹn máa lókun dé abẹ́rẹ́ tẹ̀ máa lókun dé, wọ́n máa mọ ibi tó máa wá sí.
But ọ̀rẹ́, ṣé tí ọkùnrin àti obìnrin ò bá tí màá rí nsìn, ṣẹ̀ṣẹ̀ ní kọkùnrin wá girlfriend ẹ̀ lọ́lé àbí kóbìnrin wá boyfriend ẹ̀ lọ́lé? Kí lè ṣe náà?
Kò sí wọn bẹ́ẹ̀.
Nǹkan tí mò ń sọ gangan kò yé yín o. Kò sí ṣe inú ẹ̀ bó tí kò tó ń ṣẹlẹ̀ ní ayé yìí náà ló jẹ́ kéèyàn máa sọ bẹ́ẹ̀. Irú ọmọkùnrin yẹn abẹ́rẹ́ tiẹ̀ máa lókun dé láti wá.
Ah, in fact, point wà nù kó tó sọ àbí o fìlẹ̀.
Kò sóòótọ́ nù nǹkan tó sọ yẹn.
Ọ̀rẹ́ mi ò tó ló sọ.
Bíbélì fi yé wa wípé bí ó ṣe wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó ṣe máa rí títí ayé àìnípẹ̀kun. Àmín. Kò sí bó ṣe lè rí, obìnrin máa máa lọ sílé boyfriend ẹ̀, ọkùnrin náà dẹ̀ máa máa lọ lé girlfriend ẹ̀. Àwa ni ká máa gbàdúrà kí a má kó sọ́wọ́ ayé, káyé má mú wa, kí páńpẹ́ ayé má mú wa.
Àmín o, àmín o. Àmọ́ lọ́dọ̀ ti tèmi o, èmi yìí o, ó dà pé màá jókòó ara mi yẹn màá wọ́kùnrin kankan lọ́mọ.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ?
Tó bá lọ, èmi arán elétí. Tó bá lọ, èmi yìí máa ṣì wíran tí kan.
Mo ti gbọ́ yín. Mo ti alẹ́ mi ti gbọ́ yín sẹ́ẹ̀.
Àwa lè kó sọ́wọ́.
Ọ̀gá ṣúṣú ojú àwo pé ó ń ṣe mí bírípé bírípé, bó ṣe ń ṣe ọ́ bẹ́ẹ̀ ló ń ṣe mí, ọmọ ìyá mi.
Òun rò pé ẹnìkan kò rí wa, ẹnìkan kò lè rí wa, torí pé a fẹ́ kí wọ́n gan-an rí wa ló fi rí wa.
Bẹ́ẹ̀ ni arábìnrin, ṣé o bí gbogbo nǹkan tí ọba ti rí ló máa ń jókòó lé.
Kí ló ṣe ẹ́ tó ń ké? O ti fomi ojú rẹ, o ti fi wẹ̀ wá látàtàárọ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó ṣe ọmọbìnrin àwọn ọ̀ka irun àwọn ọ̀dọ́ ó ní wọ́n gba ọ̀gbìn kó ṣoṣo tí wọ́n ti sọ mi. Ojúkọ ẹ̀pọ̀ ojúkọ ẹ̀yìn ni wọ́n gbà lọ́wọ́ mi, ẹ̀ ṣàánú.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àṣé kò síbi tí wọn kí kájí alẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú tó ń ṣẹlẹ̀ sí ẹ̀ gan-an, òun ló ń ṣẹlẹ̀ sọ́rẹ́ wa yìí, òun la fẹ́ lọ gbìjà yìí.
Ẹ̀wọ̀n ẹ̀jọ̀ torí ọlọ. Bí o ṣe máa ràn mí náà lọ́wọ́, èyí tó pa mí lọ́mọ, mo fẹ́ kó òun náà jìyà ẹ̀ ṣá.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ ọmọ náà?
Ọlábísí lorúkọ.
Ọlábísí.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ tiẹ̀ gangan?
Àjíwú lorúkọ mi. Àjíwú.
Àjíwú, Ọlábísí ọmọ Àjíwú.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọ̀gá ṣuṣu, ọ̀gá ṣuṣu, ọ̀gá ṣuṣu.
Hello. Ah, mo ṣe wá ń bẹ̀ o. Ibẹ̀ ni mo ṣe wà. Ah, ó ti mọ̀ wá aláàjídé náà. Kò tí jẹ́ kí n kó o ní. Ó yá ọ̀rọ̀ àṣìdúró dè mí lé náà. Màá bẹ́ ń lẹ́sìn. Ṣé o ti gbọ́ dẹ̀? Màá pè padà jọ. All right then. Bye. What's up?
Baby.
Yes, dear.
Mo sọ fún ẹ láti nǹkan, mo ní pé fóònù dẹ̀ wá nú ilé ń bẹ̀rẹ̀ ò tẹ́ yọjú sí mi. Ṣó dáa?
Má bínú. Ṣé o ti wá nǹkan lọ ṣá? Ṣé ti lo paracetamol? Tó bá lo paracetamol, á rí fún yẹn á lọ.
Wá, mo ti wá nǹkan lọ but kò tí ì lọ.
Pẹ̀lẹ́.
Wo mi nù.
Má bínú.
Mi lè bínú.
Ṣáré bẹ́ẹ̀ ti balẹ̀ ń sìn.
Actually, ara mi ò tí ì balẹ̀ but mi ò lè bínú sí ẹ, you know, ìfẹ́ mi ni mo dẹ̀ mọ̀, ìfẹ́ ò kì í bínú, ìfẹ́ ò kì í jà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó dáa pátápátá òun ló surround ìfẹ́. Tí ìfẹ́ bá wà, tíjà bá ṣẹlẹ̀, lọ́wọ́ kan lèèyàn máa parí ẹ̀.
Sure.
Kì í yẹn sìn. Ṣùgbọ́n orí tó ń fọ́ mi, paracetamol lè wo láíláí. Tí èèyàn bá gba abẹ́rẹ́ sí kò lè lọ. Because àwọn ẹ̀fọ́rí tí èèyàn lógun sí ọ̀tọ̀. Ṣé ẹ̀fọ́rí eléyìí, ẹ̀fọ́rí tó jẹ́ pé ṣe ni mo máa need kí olólùfẹ́ wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n bí kókò máa fọwọ́ pẹ́ láàrin orí, kó máa fọwọ́ wọ́ ẹ láyà bí nǹkan understand mi, kó máa bẹ ṣeré ìlú yẹn ni. Jẹ́ ká wọlé lọ. Tí n bá ti ń rí ẹ báyìí, mo mọ̀ pé fífọ́ yẹn á lọ. Let's go.
Jídé, tó bá lo nǹkan sí ó lè lọ, ó lè lọ náà.
Orí pọ́n gbóná gan.
Sórí yìí gbóná ṣá.
Orí náà máa tí ó ń gbóná orí.
Ok, kò sí problem báyìí, ó máa wá nǹkan lọ sí ni.
Baby, báwo ló ń ṣe bá? Báwo ló ń ṣe bá? Ṣọ́dọ̀ ọ̀rẹ́ ẹ tó fẹ́ lọ lọ kánjú.
Jídé.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ṣó wà lọ́wọ́ mi ni?
Kì í ṣe pé ìṣó wà lọ́wọ́ ẹ, Jídé. Bó bá ṣe ń fọwọ́ kàn mí, mo dẹ̀ mọ̀ ẹ́. Nǹkan míì ti ń bọ̀ ní mo dẹ̀ fẹ́ kí ló ìṣẹ̀lẹ̀ ṣó ti gbọ́.
Kò sí nǹkan kan mí kankan bí kankan. Báwo ló ń ṣe báyìí? Lórí ń fọ́ mi. Jẹ́ ká wọlé bá mi fọwọ́ pa orí mi báwo wá sọ pé let's go. Let's go.
Jídé, kí ni? Ṣé bó ní nǹkan tí màá tẹ́jọ sọ? Mi ò láì gbogbo ọwọ́ tó tún gbé tó ń gbé wáyé o. A ti sọ pé tá bá jọ ṣe wedding tá gbéra wọnú ilé tán ní irú kan báyìí lè pa wá pọ̀.
Baby, tábà wed tó mọ̀, ṣé nǹkan tá a máa ṣe nìyẹn? Jọ tàbá ṣe ń sìn náà kí ló bá dùn náà? At the same time, ṣé mo fẹ́ máa tò fáwọn èèyàn káàkiri pé nǹkan tá a ti ń ṣe before wedding. Tí n bá tún wá sọ fáwọn èèyàn náà tàbí tí wọn náà sọ fún wọn, kí ló kàn yàrá yẹn anybody? Kí ni ṣé nǹkan yẹn jẹ́ nǹkan títí gbọ́ rí? Àwọn eré ọmọdé gan ni gbélé tàbí ó dẹ̀ dín jọ́ so. Ẹ̀yìn tó wá di aago 8 ni màá lọ jẹun mi. Aṣọ time ti fẹ́ jẹun jẹun kò tí yà.
Èkúté wà lọ kẹnu lóúnjẹ kó dáa.
Dúró dáa, mo ti gbọ́ tiẹ̀, mo understand ẹ̀, mo ti gbọ́ mo nǹkan tí màá ṣe fún ẹ. Tí n bá lọ sìn, màá ya pharmacy. So máa lọ rí àwọn tó wà ń bẹ̀ pé táàrọ̀ ọkùnrin bá fẹ́ máa dìde bákan bákan, kí ló lè máa lò tó máa fi calm ẹ̀ down.
Ní ìdí pharmacy, jẹ́ kí n lọ rí surgeon. Mo lọ sí hospital because mi ò mọ understand nǹkan tó ń ṣe báyìí kó dáa. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Lè bá mi fẹ́ ṣó ti gbọ́.
Báwo ìfẹ́ ò tẹ̀ kí n bínú.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lọ sọ́dọ̀ rẹ̀ kó má lọ di pé òtún ní ìbámu.
Ṣé ò ń lé mi?
Ah ah, no, mo ṣe máa lé ẹ ilé ọ̀nà báwo ṣe máa lé ẹ ilé ẹ kẹ.
Tọ́ba tí tàbí tí wọ́n fẹ́ máa lọ, màá máa lọ.
Ok, no problem.
Yeah, Àjíǹde.
Kí ni gọ́dùn.
Òrìṣà ò máa jẹ́ sálọ fẹ́nìyàn, àfi kéènìyàn sálọ òrìṣà o. Òrìṣà kò máa jẹ́ sálọ fún yàn, àfi kéènìyàn sálọ fòrìṣà o. Òrìṣà ò máa jẹ́ sálọ. Èyí ti rí láàrin náà. Omi jẹ́ gbojúbojú jẹ́, omi jẹ́ gbojúbojú jẹ́, ẹkún eléjì ò dá bọ̀rọ̀bọ̀rọ̀, èjì tó ń rọ̀ lákòókò yóò yá dúró jẹ́. Mo fẹ́ kí gbogbo ohun tó ṣókùnkùn láàrin yìí ẹ̀tàn mọ́lẹ̀ sí. Musa ń wo náà wípé kí ni ń ṣẹlẹ̀ láàrin lọ́sàn-án gan yìí.
Àwa ni.
Èyí ti rí, kí ló dé tá a fẹ́ torí ọlọ́fun gẹ̀dẹ̀gbẹ̀ dómìnù ẹ mọ̀ pé yín pàápàá ẹ sọ wọn omi, kí ló dé?
Ọlọ́run máa yọ ẹ o, kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ. Ọlọ́run yọ ẹ gan, tó bá yẹ pé ṣe ló lọ fi ara kàn wá ni lónìí ìlú ráyè mọ́.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ẹdùn, kí ni mo tiẹ̀ ń bá yín fà láàrin yìí? Èmi ò ní nǹkan kan bá yín sọ, kú ọ̀rọ̀ náà kẹ́mi kọjá òjé.
Níbo ló ń lọ? Ìwọ ìkà yìí, ẹni tí ó pọ̀ ọmọ ẹ̀ kò ní èèyàn, ṣùgbọ́n ó ní àwa tí ó gbójúlé.
Sẹ́yìn.
Bó ṣe jẹ́ ló sọ fún ẹ yẹn.
Sẹ́yìn ló gbójúlé, ọ̀rọ̀ yín yé mi. Ẹni tó ṣe pé bó nǹkan bá dúró ń wọ́n pa. Tẹ́ ẹ bá wá rò pé ẹ ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe fẹ́mi àti Túnjí, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ mọ́ ṣe ra yín lófò, ẹ kú lọ́nà kẹjẹ rè jáwé tí mo fẹ́ já tí ń bẹ lọ́ọ̀kan yìí.
Dúró ń bẹ̀ kó jẹ́ ká gbọ́ràn, toró bẹ̀ sí ń da gbogbo ẹ̀ lẹ́yìn sọ jẹ́ ká gbọ́ kan. Epo pupa ló ń bẹ wọ aṣọ funfun jẹ́, òsùn ló ń ba ayé ẹfun jẹ́, àtòsùn àtẹfun èédú ló ń ba ayé wọn jẹ́, lónìí ìlọra ayé mọ́.
Lẹ́nu wọ pàdúmọ̀, orí rẹ̀ burú láyé. Èmi ni wọ́n ń ṣe àwọn atótónu tẹ́yìn wéhùn ńgbà kan ni eyín wọn ò ṣiṣẹ́ mọ́. Tá a bá sọ́ra yín lónìí, wọ́n ṣí àpáta hàn yín tí wọ́n fi aṣọ kú tí wọ́n fi bò yín la. Àánú yín ṣe mi, tó bá ṣe pé lóru la dọ́rùn eléyìí wò ẹ fẹ́ bọ́júra.
A kì í fọwọ́ gbígbẹ mú àtẹ àtẹ ọmọ onítìmọ̀ lónìí ló ráyè mo yá jókòó mbẹ̀.
Ọ àtẹ ń lọ pè ló mọ̀ pé àtẹ ọmọ onítìmọ̀ bí wọ́n bá fọwọ́ gbígbẹ mú onítọ̀ wọn mọ̀. Lẹ́yìn kémi ọ̀jáwé láàrin, kò lè jókòó láàrin, bàbá rẹ ni ó jókòó. Wọ́n wá ṣe nǹkan kan lónìí ni wọ́n jẹ́ kẹ́ ẹ mẹ̀sọ́ ọ̀yọ́ kẹ́ ẹ tó sọ ọba ìjì ó kọ́ni kẹsẹ̀ torí ńlá ni mí wọn yá jẹ̀kọ́ omi ẹkù ni mí wọn yá roka. Lónìí ni mo wí ẹ̀dójú kan ayé ọ̀yọ́ yamọ́yá lọ́nà fọ́lẹ̀ lódì bábú kìnnìkìnnì jẹ́ ti sọ̀rọ̀. Ẹ̀yin ò ṣe dúró kálẹ̀ bá dúró ni wọ́n pa yín sáàrin, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ sí gbòòrò, wọ́n lọ rè pé àwọn aláròbọ̀, ẹni tí ó lo apá, ẹni tí ó lo orí, ẹni tí ó lo bàràdì. Ìtọ́ bá tó nílẹ̀ kẹ́ nídìí inú yín dáràn, wọ́n lo gbogbo rẹ̀ pọ̀ ní olórí ibú. Ó dà á tún jọ ríra, n ó sọ fún yín pẹ́yìn ẹsẹ̀ ìyẹ́ yín ò tí ì le rárá. Òrìṣà ò máa jẹ sálọ fẹ́nìyàn, àfi kẹ́nìyàn sálọ foríṣà.
Ọ̀rẹ́ Olúwa.
Ah, báwo ni dẹ̀?
What's up, darling?
I'm fine.
Good. Ọ̀rẹ́ Olúwa, kí ló ṣe ìwọ àti Uncle Jídé? Lately mi ò rí wọn bí. Ṣé kò ń ṣe pé wà tí wọ́n jọ ní misunderstanding?
Jídé, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tó ṣe lórí. Tó bá yá wá kí wàá jàre ọ̀rẹ́.
Ọ̀rẹ́, I know you too well. Nǹkan kan ṣẹlẹ̀. Sọ fún mi náà, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìwà tí wọn? Ṣé wọn tí wọ́n níjà ni?
Ọdún nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti Jídé kì í ṣe nǹkan tó jẹ́ bàbàrà náà. Òun ló tẹ̀ tí èké ẹ̀ bákan. Mo lọ sọ́dọ̀ ẹ̀, mo lọ kí, right?
Okay.
Àdèjọ́ sọ̀rọ̀ dápara ṣeré nǹkan kan. Later mo wá rí i pé mọ́ lọ ibi tó yẹ kó máa mọ́wọ́ lọ lára mi. Ó bẹ̀rẹ̀ sí fẹ́ máa fọwọ́ pẹ́ pa mí lára, fẹ́ mọ́wọ́ lọ ibi tó yẹ kó mọ́wọ́ lọ mi. Ah ah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, ó ní àdéhùn tèmi àtẹ́jọ́ ṣe náà. Now for now, no, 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 no. Tó bá ti fẹ́ mi sílé, tó gbé mi sílé, tá a jọ ṣe wedding ẹ̀, Olúwa máa ṣe nǹkan tó wù ẹ́ ń gbà yẹn, but for now, Possible.
Ọ̀rẹ́.
Láti gbà yẹn báyìí ni mo ti wá ń pe nọ́mbẹ̀, kò dẹ̀ wá gbé mọ́mọ́ ọ̀ pé kí ló ṣẹlẹ̀? Ó inú ẹ̀ sì lè ní tó bá yà inú àárọ̀.
Ọ̀rẹ́, boyfriend ẹ̀ ó fọwọ́ kàn ẹ́ lára, ó fárígá olóòṣì. Why? Kò sí nǹkan kan ń bẹ̀ náà. Ṣé bí boyfriend ẹ ní? Kí ló dé tó yẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe?
Ǹjẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe? Ǹjẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe? Bọ́sẹ̀ ò fọ́ ni. Ṣe kí ni? Ah, mo sorry gan. Eh, ṣe kí ni?
Babe.
Yes.
Gbogbo wa kì í ṣọmọdé mọ́. Ọ̀rẹ́ mi, kò sí big deal bẹ́ẹ̀. Yes, wàá jẹ́ kó fọwọ́ kàn ẹ́, kó feel ẹ̀. Àbó mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe ibẹ̀ kí ọbẹ̀ yẹn tó jiná tí ò ní fẹ́ taste ẹ̀ wò. Ọ̀rẹ́ mi, jẹ́ kí Jídé taste ẹ̀ wò kó lè mọ̀ pé rere lolúwa.
Ẹ ẹ láì kò pọ̀ fọwọ́ kan kí ni kó test kí ni wò? Ah, wo láyé ń lè gbà ó, ìyẹn possible.
Kò possible. All the same, mi ì fẹ́ kí wà tí wọ́n jọ ní argument láàrin ara yín. Kó tó máa ṣe ni pé jẹ́ kí mi àti wọn jẹ́ ká lọ bẹ̀ wọ́n. Ẹ̀ ọ̀rẹ́ mi, mi ì fẹ́ kẹjọ níjà. Fine, wàá bá wọn sọ̀rọ̀ yẹn later fúnra ẹ̀, àmọ́ jẹ́ ká settle nǹkan tó wà láàrin wa àti wọn. Ẹ lè torí ìyẹn jà náà.
Ká settle.
Yes.
Why you dey underrate the boy? My lady put trigger yìnbọn. Throw me one bullet, oh, you go know say I'm a conqueror. Chill with me, má lọ máa tẹ̀lé àwọn tó máa rún ẹ mọ́ wọn kan náà. Ọ̀rà ọ̀rà ó jẹ́ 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 jẹ́. Wọ́n ní lágbájá ló ń fẹ́, bọ̀dá ẹ ló ń dùn. Àkọ́níkọ́ní love dey play me yé, àmọ́ pé mo rògbò.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má ṣàbúrò mi léṣe.
Bèrè lọ́wọ́ fẹ́ ṣáájú máa sùn.
Ẹ má ṣàbúrò mi léṣe.
Mo ti jí náà sí, ó ní dandan túláàsì, sọ́fìlà yà ní kíláàsì.
Tó ọkàn tí náà dẹ̀ balẹ̀ láàárín àwọn ilé yóò tẹ̀ bẹ̀rù gò. Kí ló ṣe ẹ́? Gbé mi ṣayé mi ṣá. Ayé wo náà gbé ẹ ṣe? Báyọ̀ kan ṣe ẹ́ léṣe o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o.
Wonder, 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 oh, I she do me wonder, oh, I no feel live for another man, oh.
Lórí ìwé sí mi
Now she be the girl with the cool me down. Oh. Why you dey underrate the boy when I be knocking on your door? I no fit do this all night long, girl, jọ̀wọ́ my love.
ọmọ ìyá lórí ẹ lọ. Ẹ
Ìwọ ni mo fẹ́ jọ ṣe tèmi. All of the girls wọ́n ké pè mí. Ṣé bí wọ́n ló ń dá mi lọ́rùn, jọ̀wọ́ máa ẹ̀ o, máa ẹ̀ o.
Wèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí náà sleep. Ó ní ó di dandan túláàsì, sọ́fìlà yà ní di kíláàsì.
Má fa nǹkan tí mo bẹ sọ yẹn náà.
èwo tún ni?
Ṣó ti gbàgbé ni?
Kí ló máa ń ṣe ẹ bá? Lọ́wọ́ kan tó sọ fún mi, ó wọ brain mi.
One day, one
Láti brain ló lọ sí heart mi. Ìyẹn ti ṣe ìfilẹ̀.
she dey call me o,
Ló ṣe bíbí.
Ọkàn ó yẹ kó ti yí ẹ.
when you come dey,
Ó ṣe
she wan dey call. She say she want to, she on the can do, mo paná, ajé I no do, mo ṣe mọ́ yé, ó nà nà.
How far now? Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe ẹ.
Ó ní ọmọ yẹn lẹ́pà, yé, ọmọ mọ́lápá, yé, ọmọ mọ́lápá, ó nà ọmọ yẹn lẹ́pà.
Why you dey underrate the boy? My lady put trigger ìbọn. Give me your one bullet, no you go know say I'm a conqueror. She with me, má lọ máa tẹ̀lé àwọn tó máa rún ẹ mọ́ kọ̀nà.
Jídé!
Ó báwo ni?
Ọ̀la.
Ṣé wàá pa? Ah, Bọ́sẹ̀, báwo ni? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, kẹ́yìn náà ṣe fàájì.
Jídé!
Jókòó, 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 jókòó. Kí lẹ fẹ́?
Kí ló ń ṣe yìí?
Mo ń ṣe fàájì ni.
Ó ń ṣe fàájì. Ṣó rí mi ṣá? Ṣó rí mi, Jídé? Ṣó rí mi ṣá?
Ojú mi ò fọ́ náà, àbúrò pé mo ti mu tí ó ṣe lè.
Bébí, ṣé wọ́n rí mi?
Of course, bí mo ṣe mọ ẹ̀yin rí, bí mo ṣe mọ àwọn náà rí. Ó yá, dance for me.
Jídé òde, Jídé, Jídé, Jídé òde, ṣọ́ọ̀pù orí mi.
Mo rí yẹ jó à.
Orí mi. Hey! Bọ́sẹ̀, Bọ́sẹ̀, wàhálà ti wà o. Wàhálà ti wà o. Ah! Mo dáràn. Mo dáràn láyé mi o. Ọ̀rẹ́, ọ̀rẹ́ ló wà.
Don't you run away.
What's my brain, yo? Oh boy, yeah, yeah. Oh boy, yeah, yeah. Oh boy, yeah, yeah. Oh boy, yeah, yeah. Somebody call on the popo. Girl, you dey make my day colo. For my head like a poco. Iwo, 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 iwo. Somebody call on the popo. Girl, you dey make my day colo. For my head like a poco. Iwo, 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 iwo.
Bẹ́ẹ̀ni, èmi ò mọ̀ pé yàn jàtìjàtì ẹranko lásánlásán ní Jídé. Ṣé mi wàá mọ̀ máa bẹ ọ̀rọ̀ Olúwa wípé kó bá parí ìjà? Tó bá wà ń bẹ̀, nǹkan tí àwa gbà òun lè gba àfẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi, ó ti tó.
O lè understand.
O mo understand ẹ, mo mọ tó ṣe ń feel, ṣe understand? Ṣáà take it easy. Ṣé nígbà mi tọ́lọ́run bá ń ṣe oore fún yàn, ìyẹn máa rò bíbí ló ń ṣe fún yàn. Ṣòro òkúkú dúpọ̀, ìyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé ìwọ àti Jídé yìí ẹ ti fẹ́ra yín sílé, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, jọ kí ló fẹ́ ṣe? Òun ló fún gbọ́dọ̀ máa kọrin ọpẹ́ sọ́lọ́run. Ṣó ti yé ẹ? Just calm down.
Ọ̀rẹ́ mi, ó ti tó náà, stop crying now.
Ṣé mo pé ẹkún máa ń fa àìsàn sójú mi?
Ó dẹ̀ mọ̀ pé wọ́n ni. Wọ́n ló kọ́ ọ̀sẹ̀ o.
Pẹ̀lẹ́.
Wọ́n ló jẹ́ kójú mi lórí nǹkan tó yẹ kójú mi rí.
Pẹ̀lẹ́, shut up. Baby, pretty.
Let's go in.
Darling, shut up. No, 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 no. Kí ló máa jẹ? Jẹ́ lọ get nǹkan tó máa jẹ fún ẹ. Pẹ̀lẹ́, jẹ́ wá nǹkan tó máa jẹ. Ṣé o máa jẹ noodles? Ọlọ́run ṣe tẹ̀ ní o. No, you don't need. Máa bọ̀, kí ló máa jẹ? Jẹ́ wá nǹkan tó lè jẹ fún ẹ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, sorry darling.
Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Baby.
Bọ́sẹ̀!
Eh?
Ah, ọ̀rẹ́ mi ti bọ́ sí.
Ó ti bọ́ sí.
Ó ti bọ́ sí.
Congratulations. Congratulations. Ọ̀rẹ́ mi, victory at last. I'm so happy for you, darling. Ṣé o mọ̀ kí nígbà tó ń lọ láàárọ̀ yìí, mo níbi tó ń lọ yẹn o, tó lè kọsẹ̀ ọ̀tún yẹn o, mo ní rere ló ń bá bọ̀.
You say that.
Ṣé o mọ̀ pé mo sọ bẹ́ẹ̀? I'm so happy for you. Oríire kan ọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan. Ọ̀rẹ́ mi, I'm so happy for you.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Yes there.
You can't believe it.
Kí ló dé?
Iṣẹ́ tí mo wá yìí ó ti bọ́ sí o. O tún wá ní believe Abuja straight ò lọ post yẹn sí. Thank you.
Ẹ wo pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ mi, today is Friday.
Yes.
A gbọ́dọ̀ wọ club lọ ní Ọlọ́run.
Yes, this calls for celebration.
Yes.
Àmọ́ ọ̀rẹ́ Olúwa, mo ń ṣàkíyèsí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí ni ẹ̀?
Àṣírí ẹwà ẹ mo wá fẹ́ kó sọ fún wa o. Because inú ẹ kàn déédéé máa ń dùn every time ni. Wọ́n pẹ́ ah ah, ọ̀rẹ́ mi máa ti change, inú ọ̀rẹ́ mi máa ń dùn. Ṣé kò ń ṣe pé wà á tán kò Jídé ti parí ìjà? Tó dẹ̀ sọ fún wa.
Jídé.
Yes.
Àgbọ̀nrín èṣìlẹ̀ ń jẹ lọ́bẹ̀ yẹn. Ọ̀rọ̀ Jídé kẹ̀, ó ti dàfí sẹ́yìn tẹ́gùn fi ṣọ. Ọ̀rọ̀ Jídé ti di past tense náà ayé ti tèmi. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ṣe pàdé o handsome guy kan tí ẹ̀jẹ̀ tutù tó wà òkè ṣe pé tẹ́ ẹ bá rí ẹ fọ́ olóhùn ní tèmi dùn.
Are you for real? Abájọ ní agbára Ọlọ́run, ẹni tó ló ṣe pàdé yìí, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ kalẹ̀ kalẹ̀.
Àmín o, àmín, àmín, àmín.
Èṣù bí ọ̀rẹ́ ọ̀rẹ́ bí èṣù kò ní yá yín lágbára Ọlọ́run.
Àmín ọ̀rẹ́ mi, àmín, àmín.
Àmọ́ ìjáde tá wa ń jáde yìí o, Abuja straight, ìwọ ló máa gbé wa jáde, ìwọ dẹ̀ ló máa san gbogbo bills wa ní club lẹ́nu yẹn.
Yes.
Ìdùnnú ṣubú láyọ̀ ni mẹ́.
Wàá ṣeré.
Ọlọ́run.
Wàá ṣeré.
Ọ̀rẹ́ mi sílẹ̀ yẹn got to change. Abuja straight.
Ọlọ́run, àjọ ń lọ Àbújá yẹn ni o.
Ọlọ́run.
Àǹtí, ẹ kú jókòó.
Ẹ rà mà.
Ṣé dáadáa lẹ wà má?
Àwa òkè.
Ṣé mo gbọ́dọ̀ boyfriend mi ní bíbá ìṣá?
Irọ́ o.
Yes, ọ̀dọ̀ boyfriend mi ní, even though gan a ní pé wed.
Ah.
Yes. And ẹ mọ nǹkan tó wá mo fẹ́ fi surprise yín. Mo fẹ́ kẹ́ wà ńbẹ̀. Mo fẹ́ kẹ́ attend wedding wa.
Ó máa loud gan o. Ẹ ṣàrí, ó yẹ kẹ́ ti mọ̀ pé with the look of things, ó yẹ kẹ́ mọ̀ pé wedding wọn máa loud.
Lágbára Ọlọ́run máa wá.
Yeah.
Ọjọ́ kóore.
Thank you.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ sísí mi. Ṣé wọ́n ẹjọ́ rẹ̀?
Adúpẹ́.
Mo ń bọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ tí ń jọra wọn bọ̀.
All right, sir. Ẹ ṣé gan, sir.
Baby, I'm fine.
Báwo ni?
Baby, I'm missing you already.
Èmi náà miss ẹ. Mọ́mí ńkọ́?
Oh, wow.
Pẹ̀lẹ́. Òmòrè tó máa ṣe fún mi sí. Wàá gun òkè lọ.
Ah.
Tó bá ṣe ń dókè, yàrá tó máa face gangan.
Oh, No problem.
wọ bẹ́ẹ̀.
Thank you.
kó ṣáwà.
All right, I'll be waiting for you.
Ká wá bẹ̀rẹ̀ gbogbo eré.
Oh, like seriously, I'll be waiting for you.
All right.
Okay. Oh, Auntie Kojoko.
Ẹ ra mà.
Pẹ̀lẹ́.
Ah, fine, sir.
Yeah.
Jésù, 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 Jésù mi, mo ti ṣìrìn ọ. Ẹ̀hẹ́n. Ẹ́ ah, mo máa ti ṣe nìkẹ́, ṣé mo ti ṣe léyà? Mo ti ṣe ní ọ, mo dáràn, mo dáràn, èyí tí mo rí ń bíbá yín ní sí.
Sísí mi.
Sá.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé wàá òkè?
I'm okay, sir. Ẹ sir.
Ọ̀rọ̀ ẹ ti fẹ́ tó tán.
Ah, á tó lágbára Ọlọ́run. Ẹ mo tẹ̀ ní kí sáré sọ fún yín ni pé mo fẹ́ máa lọ ní sà. Mo fẹ́ máa lọ. Mo fẹ́ máa lọ.
O ò ní ìdá àti lọ.
Ẹ jẹ́ ń lọ.
O ò mọ nǹkan tó máa ṣe fún mi. Wàá gun òkè lọ. Wàá gun òkè. Yàrá tó máa dojú kọ gangan tó bá ti dókè.
Òkè.
O gbọ́ mi, kí ló dé tó tún ṣe yẹn?
Ẹ má jẹ́ kí n gòkè yẹn ni.
Why?
Ẹ má jẹ́ gun, ó léwu, ó léwu ni.
Tó bá ṣe gun òkè lọ, yàrá tó máa rí gangan wọ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ gòkè, ẹ má jẹ́ wọbì kankan sà, ẹ jẹ́ kí èmi máa lọ, mo fọlọ́ọ̀ bẹ̀ yín wò. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ yín, nǹkan tó fẹ́ bá mi ṣe yẹn? Ẹ má ṣe mọ́, ẹ má jẹ́ gòkè, ẹ má jẹ́ lọ́wọ́ yàrá tẹ́ sọ yẹn, mo fi Jésù bẹ̀ yín ni.
Zero
Mo fọlọ́ọ̀ bẹ̀ yín ni.
FM.
Ah, ẹ ṣàánú mi, ẹ má jẹ́.
Sísí mi need help yín láti wọ yàrá.
Ẹ má jẹ́ wọ yàrá ọ̀nkú.
Anyway, madam, Ibi tó wà yìí, obey the last order ni.
Sir.
Kò sí room fún opinion títí ẹ, opinion ẹ ò count níbí báyìí rárá. Ó ti yẹ.
Màmí ọ̀tá. Ṣé wọ́n dé fún ẹ̀ ń sìn wọ́rọ́wọ́rọ́ àbí kí n palẹ̀ ẹ mọ́?
Lọ́wọ́ kan.
Ẹ má palẹ̀ mi.
Ẹ lọ báyìí.
Wá fún ẹ mọ́rò. Bọ́ báyìí.
Ẹ má kó wá sanwó room. Ẹ má sanwó kankan ni.
Ẹ má jẹ́ yẹ. Olúwa má má jẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí, má má jẹ́ ìṣẹ̀lẹ̀, má má jẹ́ ìlànà fẹsẹ̀ sí i. Mo rógo òun wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, mo fọlọ́ ń bẹ̀ yín o. Ẹ má pa mí, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ yọ̀ǹda mi. Gbogbo nǹkan tí má fi ṣẹ̀yẹ wò, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ yọ̀ǹda mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀.
Kí lórúkọ ẹ?
Ọ̀rọ̀ Olúwa.
Ọ̀rẹ́ Olúwa.
Ọ̀rọ̀ Olúwa ni.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ.
Olúwa ò ṣe, lọ́dọ̀ mi ò ṣe, Olúwa ò ṣe o.
Finú yàrá yìí sílẹ̀ kí n tó change mind mi.
Ẹ́ màá lè wọ Jésù, Jésù.
Kí ló dé tí bí ò change?
Adébíyẹ̀yìn má ṣí o, àgbà ọ̀lẹ. A kì í wà nínú ìṣẹ́ kápá erin tọrọ ò wá ṣẹ́ṣe.
Bóò ni? Pẹ̀lẹ́.
Bàbá ńkọ́?
Ó dà pé wọ́n lọ já ewé kan lẹ́kùn lẹ́ńbẹ̀ẹ́.
Bàbá o. Bàbá o.
Ọmọ ò lẹ́bọ̀ rúfà kó àparò rúbọ. Ọwọ́ mi rèé.
Yes, sir.
Ṣé ò sí mọ́rẹ́jà lọ́gbọ̀n ọ̀lọ́fẹ́ wá?
Bẹ́ẹ̀ lóòótọ́ ni mi ò sọ pé mo fẹ́ wá, mo ti mọ̀ pé lé ní lé mi, ó ló jẹ́ kí n má pè. Mo ráwọn àpẹẹrẹ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ló wá jẹ́ kí n wá, torí wọ́n ní ìfura lògùn ọmọ kékeré.
Ìfura lògùn àgbà náà ń bò ti súnmọ́ mi, ìwọ náà ti dàgbà. Ká wọlé ká lọ rèé sọ.
Ọmọ kékeré lèmi, àgbàlagbà.
Àgbà ni wọ́n lójú rẹ tó sọ wọlé ká lọ rèé sọ.
Kìdí dípà wọlé, òun náà ti dánmọ́ awo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbà ní awo awo náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mo ń láwọn àlá kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí ò fi bẹ́ẹ̀ dá tó. Bíi pé kọ́ máa lé mi lójú oorun. Èyí tí mo wá lá recently, ọmọ kan tí mo ti lò sẹ́yìn, ó yọ sí mi lójú àlá, ó wá ní láti máa sọ fún mi pé ikú mi ti yá báyìí, àmọ́ èmi ò kì í ṣọjọ́ ikú mi, òun ló jẹ́ kóun sì fi mí lẹ̀.
Àgbẹ̀dọ̀.
Ìyẹn ló jẹ́ kí n wá bá yín.
Ìwọ ò ní bá wọn kókó àjọkú.
Àṣẹ.
Àìgbọ́kú ẹ mọ́. Ẹnìkan ìgbọ́kú ẹlẹ́yìn bẹ̀rẹ̀. Ò ní kú. Bẹ́ẹ̀ yàn bá ní kó kú, onítọ̀hún á kú.
Àṣẹ.
Àmọ́ kíní tí wọ́n bí ọ léèrè rí, gbogbo tí mo sì ní kó mọ̀ ṣe, ọ sì ń ṣe.
Pátápátá, gbogbo nǹkan tẹ́ ẹ ní kí n máa ṣe ni mò ń ṣe pátápátá láìpẹ́ yọkan. In fact, kò kí n tó gbà tẹ́ máa sọ pé kí n ṣe gan tí mo ti máa ń ṣe sílẹ̀.
O ò sì rápẹrẹ kankan?
Mi ò rápẹrẹ, mi ò rí ẹni àpẹẹrẹ kankan. The only àpẹẹrẹ tí mo rí òun náà ni bí mo ṣe wá sọ́dọ̀ yín. Èyí tí mo lè sọ pé ó tún ṣì kejì tí mo rí, mo rí pé nǹkan tí mo lè handle fún alára mi ni, òun ni mo ṣe sọ yẹn fún yín. Ẹ oníjọ́ kan tí mo mú ọmọ lọ sí yàrá agbára, bí mo ṣe máa mú wọn lọ, so bí mo ṣe mú ọmọ yẹn débẹ̀, ẹ tí máa wá padà lọ bá, ó yẹ kí ibẹ̀ yẹn ti change sí ilé agbára, ìyẹn room yẹn kò change sí ilé agbára. Bí ìrẹ̀ change sí ilé agbára, mo wá wò ó báyìí pé ìwọ lọ́rán wá. Bí mo ṣe fi ọgbọ́n, mo ṣe fi lé dànù ni. Ẹni kò sí wàhálà. Ọjọ́ yẹn gangan ni mo mú ọmọ mi débẹ̀ tí yàrá rẹ̀ tàn sílé agbára, tí mo pé wẹ́ orí ti yẹ.
Àbábíyá kanú làálìfù tó jẹ kẹ́tẹ̀.
Ìtumọ̀ sá.
Bàbá rẹ̀ yóò sì wọlé báyìí bí ìgbà tó jẹ́wọ́ ńlá kan tí mo rò pé ó fẹ́ wá yọ̀ fún mi. Òun ọmọ wọbẹ̀ kò sì yí padà, o sì sọ kankan títí tó fi lé ọmọ òun náà tó ọmọ rẹ̀ wẹ́lò mi.
Ẹ mo ti replace ẹ sá, òun ló jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ máa yọ yín lẹ́nu pé nǹkan tágbára mi ká ní reason tí mo fi pè é mọ́lẹ̀ sá.
Ọ̀gbádùn onímọ̀mọ̀ ọ̀gbádùn wàhálà wà ó, ọmọ tó lé sọ yìí òun gangan ní wàhálà. Bá ọ̀bá lọ rè wárí, tó àbá wárí, tó àbá wárí ọ léwu o.
Sá, tí mi ò bá rí, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ n tí ó ṣẹlẹ̀ pọ̀ sórí bó ti lówó tó yìí, tó ṣe pé tó o bá ń lọ láàrin àdúgbò, ilẹ̀ ọmọ ọ̀rọ̀ wọ́n mọ̀ pariwo rẹ lọ́tún, wọ́n pariwo rẹ lọ́sì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí ọ tó ní à ọ̀tá lẹ́kàjẹ̀kútẹ́ sọ́ọ̀sì lọ gbogbo bí tó gbọ́kọ̀ dé lọ́ọ́ fẹsẹ̀ nìkan jáde. Kí ló ń sọ yìí?
Ẹ má pariwo.
Lọ́wọ́ kọ́kọ́ bẹ́ẹ̀rẹ̀ wọlé nígbà tó yẹ kó sunkún wọlé.
Mi ò mọ̀ pé ló tó bẹ́ẹ̀, máa wá rí, máa wá rí. Ṣé tí mo bá ti wá rí, kò sí wàhálà mọ́.
Tọ́ba tí wọ́n mọ̀ mú bọ̀ ní.
Ẹ má rí, mo ti dé tán, mo lọ báyìí.
Lọ́nà wá.
Mo dé tán sá.
Kí ló ń sọ yìí?
Mo dé tán báwo rí, màá mú dé lé ní kankan sá.
Kọ́ nípa wárí ọmọ débi. Ni wọ́n rẹ́rìn bọ̀ bí iná búrẹ́dì lọ́rọ̀ pé tóun ṣe dá. Ó lé ọmọ náà dànù.
Bàbá mi, ẹ filẹ̀.
Wa ọ gbádùn. Dandan náà dúró de kú.
Bàbá o.
Ó tó ẹ̀mélòó tí mo sọ fún ọ pé bálejò bá dé tí wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ tí wọ́n náà ń wò pé ọ̀rọ̀ yìí inú ilé ló yẹ ká ti sọ, tí wọ́n wá ní ẹgbẹ́ sọ láàrin yìí tí mo ní kọ́ ọmọ yẹra.
Ẹ má bínú bàbá mi, ṣé mo fẹ́ lọ́nu lé àwọn ní kí n dúró.
Ló ní kọ́ dúró.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́mi wá ń wojú rẹ, ó ṣe wọ̀dọ̀ mi. Ó lọ sí lọ́dọ̀ orí kodò bí ìgbà tó fẹ́ wá nǹkan lẹ̀ ń bẹ̀. Jẹ́wọ́ tún irú rẹ̀ ó tún ṣẹlẹ̀ sí ọ. Ká lè dòde kó jókòó kó jókòó bí ìgbà tí wọ́n kàn ọmọ bẹ̀ kọ́ ọmọ dìde. Gbá kíní lọ́wọ́ mi, ewé tó ń wọ́n o. Ọ wà gún mọ́ ètò tí ń bẹ nílẹ̀ yìí. Ọ fi ọṣẹ kó, ọṣẹ tó lọ rí ráwà lọ́dọ̀ àtẹ̀wọ́, ọ fi kó. Kọ́ lọ rí gbọ́ lọ kó ṣe kíní kíákíá.
Tó bá bẹ̀rẹ̀ oh shit.
Oh my July, it's okay.
Oh my God. Oh shit. Ah, yóò shit. Oh my God. Oh my babe.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Okay. All right. Mo má bínú pé bọ́ńdà ìjókòó látàárọ̀, nǹkan tó fẹ́ jẹ́ ni mò ń bẹ ṣe lọ́wọ́.
Àbíjàre.
Mo ti yó, ọ̀rẹ́. Ṣúrọ̀ nǹkan láàrin yìí.
Ó yẹ kó máa ṣe fíìmù. Mo wọ́n ti fẹ́ pa mí rẹ̀ pa látàárọ̀ ọkọ̀ rẹ̀ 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 mo ti yó.
Kí mo tí wàá ṣe?
Kò sígbà tí mo wá síbí báyìí, wọ́n máa pa mí lẹ́rìn. Ibù kí n má bẹ́ẹ̀ lé. Mo máa rẹ́rìn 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 tí máa fi kúrò bí.
Òun ló nìyẹn.
Èmi ò ní pa ẹlẹ́kùn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ má jẹ́ àfọ̀rẹ́lẹ́sọ̀, mo fẹ́ ṣe wedding o.
Wedding?
Ah, máa ṣe wedding.
Gbọ́dọ̀ plan wedding fún mi.
Ta ló fẹ́ ṣe wedding?
Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Bá mi wá gown tó make sense, ẹ máa ṣọ ẹbí, Bàṣọ ló máa wá kọrin.
Ta ló fẹ́ ṣe ìyàwó fún?
Ah, ah. Kíkẹ́ àti dáàdì mi máa ṣe ìyàwó ni.
You see what I mean? Ṣé o ní nǹkan tí mo ń sọ? Ṣé o kọ́ fọ́nì gan?
Mo fẹ́ fẹ́ fún dáàdì.
Mo fẹ́ fi ẹ́ ṣe lágbà dáàdì mi ò nídìí ìyàwó kékeré.
Ẹ wo, dáàdì yìí ti dàgbà. Uncle Lanre, ẹ ṣe gan ni, ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi. Because mo ń rọ́wọ́ tọ́jú ńlá rẹ̀. Ẹ wo bó ṣe kú. Ẹ wo bó mo ṣe ń dùn sí.
Iṣẹ́ kí mo gbà jíjẹ ni mímu ní.
Àti tìbí náà.
Iṣẹ́ kí mo gbà.
Nǹkan tí mo gbé kaná tí ń jóná yẹn sáré yọjú sí.
Ó yá.
Èmi náà ń gbọ́ mi. Bí mo ṣe ń sọ lọ.
Uncle Lanre.
Ó ní láti gbọ̀tàn.
Ó ti rẹ̀ mí.
Ló bá ní Ngozi yìí ló èèyàn bá ní ọ̀rọ̀ ọ̀nà.
Mo sì tẹ.
Wọ́n kò lè máa gbé ọ̀rọ̀ ọ̀nà. Ngozi.
Tó bá jiná tán ló ń doge. Jiná tán ló ń doge. Aláǹtẹ̀tẹ̀ òjì ní kùtùkùtù fẹ́ fọ́ra. Abẹ́ orí.
Bó ṣe mọ sọ̀rọ̀ bí ẹni tí ń lábẹ́yà bá lábáyà gan kọ̀ọ̀rọ̀ nù láti lábá.
Dátọ́rọ́ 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 dátọ́rọ́.
Táwọn wọ́n Òfò òfò ló ń fẹ̀mí ṣe wọ̀ yìí.
Àgbà tí yóò dátọ́rọ́.
Mo ní òfò tó ló fò lọ́mọ ọ̀fọ́ ṣe kí ló wá ṣe láàyè. Ṣé mo àtọ́ fún wa pé mo fẹ́ lọ láàyè mọ́? Kí ló tún wá ṣe? Lẹ́yìn tí ọjọ́ 7 ti pé àkókò rẹ̀ ti kọjá. Tó ní ìgbà tó mo wí wọ́n pọ̀ alágbẹ̀dẹ kó tó gbogbo.
Ẹ má bínú sí mi torí Ọlọ́run, kò kí ṣẹjọ́ mi, ẹ̀gbọ́n mi ni wọ́n gbà láti fìyàwó wọlé, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Èrè ọkọ̀ wá tẹ̀lé ọ, àwọn àlọ́ rẹ̀ mú ọmọ wa, ọ̀ gbádùn rárá. Ọ̀gbà bí mo ṣe ń wọ̀ yìí, ọ̀gbádùn ò sì lè gbádùn rárá. Torí wọ́n tí mo bá lọ́jú, tí mo bá bí mi, tí mo bá sọ lásán, ká ní mo bá sọ lásán, mo mọ tó lè ṣẹlẹ̀ sí ọ. Mọ́ gbàgbọ́ náà bẹ̀rẹ̀.
Bàbá mi.
Sọ̀rọ̀ tí ń jọ́ tí mo bá sílé tọmọdé kan ò bá wo ogun wa, tó o bá wọ ewé kan tó o fi sáájò fún, ìwọ pápọ̀ ní fi ṣe ìṣòrí rẹ̀. Ìwọ wá sì fún náà kò ní dá fún. Èmi mo wí bẹ́ẹ̀.
Bàbá ẹ ti ní jù, ẹ má ti kò bọ́ situation ẹ ti ní jù.
Ìjọba ti bínú tó sọ pé tí bá gbé ìgò fún ọ, ọkọ̀ kan sáré lọ bí òkú ọ̀rọ̀ bàbá yìí ni. Asákìnírè, asákìnírè, asámọ̀mọ́tìmọ̀, asámọ̀mọ́tìmọ̀, asámọ̀mọ́tìmọ̀. Ọ̀sẹ̀ dúró ọ̀gá, ọ̀sẹ̀ dúró. Tí bá dáwọ̀ lórí wá ìwáyìí, yóò kọ́kọ́ takìjì, wọ́n rò pọ̀ lónìí. Irú kí ni ṣẹlẹ̀ sínú ilé? Ọgbọ́n tí mo sọ fún ọ.
Bẹ́ẹ̀ni sá.
Má bàa wọ mi já onítọ̀hún ọ̀gbọ́dọ̀ bá wọn aláwo jẹ́. Mo sọ fún nígbà tá kòkò sì ti kọjá ọjọ́ 7 tó ti kọjá, kí ló wá ṣe láàrin?
Kò yé mi o.
Yóò jẹ́ káwọn èèyàn máa ní bàbá ohun tó ti bẹ̀rẹ̀, wọ́n lè pàgùn ní Olúwa rẹ̀ láàmú. Àwọn èèyàn ti mọ kẹ́tí ní ìsìn wọ́n lè Olúwa rẹ̀ ń pariwo. Ọ̀dà lọ́ọ̀rẹ́ mú kíní wá fún mi, kíní elépo ẹ̀rọ lọ́ọ̀rẹ́ mú wa. Inú tó ń bí mi tí n bá ṣe bẹ́ẹ̀ wọlé mi lè gégùn fún olórí ibú.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n mi.
Sójúbọ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ tà adúkẹ́ Adúkẹ́ dọ̀là sá.
Ṣọlá. Ó yá ọ, ó yá. Ó kó wá
Ẹ rí i pẹ̀lú báàgì.
Ti kẹ́rù dé.
Bẹ́ẹ̀ni.
Àṣírí ilé nílé ẹ̀.
Mo dé sí i lọ́rùn.
Ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa. Ìyàwó ẹ̀ ni mò ń pè yẹn. Mo mọ̀ pé ó mí ìtẹ̀ rí. This is surprise friend. For the first time you're meeting your baba ọkọ.
Ìyá bàbá ọkọ mi, ṣé wàá òkè sá? Ẹ kọjọ́ mẹ́ta.
Sorry sir.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó yín look so beautiful.
Oh wow.
Ẹ tí wàá mú nǹkan, wọ́n ti jọ mọ́ mi wájú.
Ẹ ṣé gan sá, ẹ ṣé ni.
Òun ló jẹ́ kí n lanú lẹ̀ kí wọ́n lè pàdé mọ́.
Èmi ni èmi mú lọ mú yàwó mo lójú bàjẹ́, mo ní taste.
Ẹ try gan mi. Ẹ try.
Ó fi wá lò bí ijọ́ mélòó kan pẹ̀lú wa.
Ẹ wò sà, Ayọ̀ àtàlàfíà la fi gbà yín wọlé. Gbẹ́jọ́ ọdún kan lẹ fẹ́ lò tàbí 2 years, you are welcome.
Kò tiẹ̀ lè tọ́dún kan tí mo fi máa parí nǹkan tí mo wá ṣe. Kangan
Òun ń try láti sọ fún ẹ pé ilé ilé anytime, any day.
Ẹ jẹ́ n bá yín sáré fún nǹkan tẹ́ fẹ́ jẹ.
Yeah, that's fine.
Fílà tó ń sá.
Ẹ ṣé mà.
Jọ̀ọ́, mo ní ọtí kan tó bad nínú ilé.
Really?
Ah, jẹ́ gbé wá.
Ẹ ṣé gan.
Ká bẹ̀rẹ̀ sí ní lò lọ́nà. Kí oúnjẹ fi ready. Yeah.
Mo ṣáà ń sọ náà pé kí ló dé tẹ́mi mi ṣáà fẹ́ wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi tó fẹ́ wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Láàjì ni. Hello.
Hello bàbá.
Ó ṣáàjì ṣé ò sí nǹkan?
Mo máa rí nǹkan kan tó máa yà mí lẹ́nu ní sáà.
Túnjí, kí ni tó dé?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tí mo wá, ọmọ léjì tẹ́ sọ pé kí n máa wá káàkiri tí mo nígbà tó wọ ó ti yé yín bí mo ṣe bá pàdé bẹ́ẹ̀ nìyẹn.
Ń bọ̀ nù.
Ẹ lè believe pé ó ń ṣe bí ìgbà tí ò mọ̀ mí, tí ò tiẹ̀ rí mi rí rárá ni. Mo bá pàdé gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n mi.
Bọ̀dá rẹ̀ níyàwó rẹ̀, ẹ̀ kí ni tó wá ṣẹlẹ̀ gangan?
Mo ti wá ní sùúrù fún bíi hours láti wò pé ok, tó bá tiẹ̀ jẹ́ pé ó ń pretend pé òun ò mọ̀ mi ni, ìgbà tẹ́gbọ́n mi ò sí bẹ̀, á ṣáà lè jẹ́ kí n mọ̀ pé òun ni. Iṣẹ́ ló ń ṣe bí ìgbà tí ò tiẹ̀ rí mi rárá.
Nítorí rẹ̀ pé láàjìn báyìí kò lè dá ọmọ láyé.
Sá kò lè dá mi mọ̀.
Ìdè ibo wọn ń pè pretend, níbo ni ó ti dá ọmọ? Olúbọ̀ngágà ìnájà ọ̀sán, ìwọ rírí olúbọ̀ngágà kó wá lóun ọlọ́ọ̀rì ìnájà ọ̀sán, kò lè dá ọmọ láyé. Àmì tó ṣe kókó ń bẹ̀ ni kọ́ ọmọ bọ́ọ̀sì mú wa ká lè ṣe tutù tó yẹ ká ṣe. Èyí ò ní kọ́ káàkiri mọ́ kọ́ mú wa, àmọ́ pé yọ̀dà ọmọ irọ́ ni. Bí eégún bá ń bẹ lábẹ́ aṣọ, àwọn tí wọ́n ń wò, àwọn ni wọ́n ń wò, wọn ò lè régún.
Ah, ó ti dá ń gbà yẹn, ó ti dá. Ẹ má wọrí, èmi á mọ ọgbọ́n tí màá lò láti mú wá sọ́dọ̀ yín. Ah, ẹ má wọrí, ẹ má wọrí.
Ká mọ̀ bí ó ti dọ́dọ̀ mi, ká ṣe gbogbo ohun tó yẹ ká ṣe.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, yes sà.
Olóúnjẹ wa rẹ̀ láàjì náà kò sí nǹkan kan tí ó ṣe.
Kò sí ọ̀sán lọ.
Ẹ̀gbọ́n mi.
My dear. Ẹ kú jókòó sá. Ṣé wàá okay?
Àdúpẹ́ ìyàwó wa.
My darling, níbo ni wọ́n ń gbé wa lọ o?
Bàbá ọkọ ẹ ló lóun fẹ́ gbé ẹ jáde, ó ní wọ nìkan ṣó. Ó lóun yọ èmi ń sẹ́tìn. Kò burú.
Bàbá ọkọ mi, níbo lẹ fẹ́ gbé wa lọ?
Ibi tí mò ń gbé yín lọ, tẹ́ ẹ bá dé ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ lè wá sọ fẹ́ gbọ́ mi pé ibi báyìí ni bàbá ọkọ mi gbé mi lọ.
Ah, ok, kò sí problem.
Ẹ̀yin lẹ mọ̀, ibi tó bá wù yín kẹ́ gbéra yín lọ. Mo ṣe àwọn pé kò possible kò wọlé dé, kò kẹ́rù kò kẹ́rù kó má sí nǹkan kan fún mi bẹ̀. Ah, wàá gbà.
Ọkọ mi, ṣó possible kí bàbá ọkọ mi gbé mi lọ ṣe shopping? Màá wá ra adúrú nǹkan, màá ra nǹkan oríṣiríṣi, mi wà ní rántí ẹ̀. Kò possible now.
Mo tẹ̀ jẹ́rìí ẹja ni.
Ẹ jẹ́ n wọlé, ẹ jẹ́ n gbé báàgì mi.
Ọ̀rẹ́ mà.
Ẹ má fẹ́ no wàhálà. Ah, Ọlọ́run o, agbára Ọlọ́run, ìwọ náà ní ìyàwó máa gbé jáde, mi ní mú ẹ lọ.
Lágbára Ọlọ́run, tí mo bá ti wá níyàwó, tẹ́ ẹ bá gbéyàwó mi jáde, mi ò ní wá in haste láti mọ ibi tẹ́ ẹ gbé lọ.
Ó bẹ́tà, ó bẹ́tà.
Ẹ máa rọra bẹ̀ yẹn, ẹ máa rọra bẹ̀. Ibẹ̀ ni o, nǹkan tọ́lọ́run ṣe nìyí o. Ẹ máa rọra mi báyìí, ẹ máa rọra.
Ẹ ṣé gan.
Ẹ ra.
Ga o, àwọn ilẹ̀ bíbà yìí ẹ fi wá ralẹ̀ sírú sáìdì.
Wọ́n ní tẹnitẹni tàkísà tà tán, ibi orí bá dàdí sí là gbé.
Ibi tẹ́ wá
Yes o, òun náà ló dé ibi ìsàlẹ̀ odò yìí.
Gbogbo ìsàlẹ̀ ń bẹ̀ yẹn.
Òun ló dé ogun yìí.
Ó lágbára. Ah! Ọkùn tíjẹ, kí ló dé? Kí ló mo ṣe?
O lérò pé mi ò ní dẹ́ mọ̀ má bọ̀ yìí. Wọ́n pretend.
Pretend fún kíni?
Ìwọ fẹ́ báyé mi jẹ́.
Mi understand you, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kí lè ń tẹ́lẹ̀ láti ṣàlàyé gangan náà.
O fẹ́ sọ mí jẹ́nu arílẹ̀. Sórí ọ̀dọ̀ bàbá tó refuse láti lọ lẹ́rọ̀ yẹn, wàá lọ lélẹ̀. Now move!
Mi ò mọ̀ yín, mi ò mí.
Move!
Túnjí, gbébọn wẹ̀ sílẹ̀. Gbé sílẹ̀! Ma yìn down. Mo mọ plans ẹ pátápátá tó ní kí ìyàwó tèmi níṣó. Wọ́n fẹ́ lọ pa ìyàwó mi. Túnjí ni wọ́.
Ẹ̀gbọ́n mi, ó ní reason tẹ́ jẹ́ kí n explain.
Gbogbo reason yẹn wọ́n máa lọ explain ẹ̀ lọ́rùn.
Ẹ̀gbọ́n mi, mi lérò pé màá lọ bí tí mo fẹ́ lọ mọ́.
Kí ló dé? Ó ti pẹ́ jù. Ṣé ti
No, not at all, ẹ̀gbọ́n.
Àwọn obìnrin bó ṣe máa ń ṣe nìyẹn, ó lè ṣe lọ jókòó tó tẹ́ pẹpẹ ètò makeup ń sìn.
No.
Má bínú torí Ọlọ́run mà.
Kò ń ṣe torí ìyẹn, ẹ̀gbọ́n mi, kò ń ṣe torí pọ́pẹ́. Ó ní mo ṣe máa ń fì tí kò bá ti wù mí kí n jáde mọ́. Ẹ má rọrí, màá sọ́ dìgbà mi.
Lẹ́nu sínsìn ẹ̀ tí ń bínú yẹn.
Ọ̀rẹ́ Olúwa. Ẹ̀gbọ́n mi, mo bínú. Kò wù mí lọ mọ́.
Wá.
Ẹ má wọrí ẹ̀gbọ́n, ẹ má wọrí.
Ṣó tán? Ṣó tán? Ó ti ṣe tẹ́ǹsì. Èmi ló máa ń ṣe fún wa. Dá mi dúró, àlọ́ ìṣe make up. You see, ìṣẹ̀lẹ̀ ló gbé níta yẹn. That's all.
Ẹ jọ̀ọ́.
Máa jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Máa jẹ.
Ẹ jọ̀ọ́, yé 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 yé.
Máa jẹ.
Yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Máa jẹ.
Ah ah, ọ̀dà yín jẹ, yín jẹ. Ẹ jọ̀ọ́.
Máa jẹ.
Má jẹ, má jẹ, má jẹ, má jẹ, má jẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Máa jẹ.
Ah ah, ìnira yìí pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀yá, máa jẹ.
Ẹ jọ̀ọ́, kí sẹ̀ lẹ́sẹ̀ mi gan? Kí ni mo ṣe gan? Ìwọ fẹ́ mẹ̀sẹ̀ rẹ. Ẹ dè mí lọ́wọ́, ẹ dè mí gbogbo ara. Kí ni mo ṣe gan? Ìmọ̀ tí mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ tú mi sílẹ̀.
Kò lè tí mọ̀ nísìn, kìtì ta kòkó tọba ta kòkó láti mọ nǹkan tó ṣe ọmọ. Ọ̀yá, máa jẹ, máa jẹ, máa jẹ.
Irú àlá burúkú wo kí n máa nára mi, èmi ẹlẹ́dàá mẹ́kọ̀ọ́, èmi gángan kí n máa nára mi, mi lè ṣe. Ọlọ́run jẹ́ ibi ẹsẹ̀ tèmi.
Ọmọdébìnrin, ó rí i pé korokoro ni wọ́n ń rọ́ fàdítì. Rí i wípé wákàtí mẹ́ta mẹ́ta ń lò ń fi ọṣẹ ń lò fi ń wẹ̀ fún ìyá yín. Tó bá ti pé wákàtí 3, ọ̀tún rèébù, ọ̀tún wẹ̀ fún. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, mọ wo ohun tí ó padà ṣẹlẹ̀, wo ohun tí ó ṣẹlẹ̀. Ò jàre, ká lọ o, rí wa o. Ah, Túnjí, hello. Nǹkan ń ṣe ọ, orí mi ló ní kó pè mí padà. Mo ti pè ọ́ pè ọ́ pè ọ́ pè ọ́, ọ̀gbá aago. Sọmọ pé mi ń sọ fún ọ lórí n tó yẹ kó o ti ṣe tá a ti ṣe. Àkókò ń lọ o, bákòókò rẹ̀ bá sì lọ mọ́ ọ lọ́wọ́, bọ́ bá búrẹ́kẹ́ tán, ìwọ nìkan ni ó kù. Korokoro làárọ̀ fàdítí, nítorí kó di ó sì lè gbọ́ ńlá ṣe máa ń sọ̀rọ̀ lójú ọmọ rẹ̀. Mo sọ fún ọ, wọ́n nǹkan ò ní í ṣe mi. Korokoro ìwọ náà mọ̀, korokoro làbọ́ta wọ́n dúró 20 ọdún wọ́n máa wà gbọ́n yín ni. Tọ̀dọ̀ rẹ ló ṣòro.
Ọ̀dà, múra sí o, múra sí o, ọ léwu gidi. Ọ ṣeun.
Hello? Mi gbọ́. Akin sick. Ó le gan. Irú sickness wo ni? Ẹ máa rí ibo ló wà báyìí? Ẹ máa rí, màá yọjú sí i. Ok.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Àmín Jésù Olúwa o.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Oh yes.
Gbogbo ẹ̀mí àìsàn tó bẹ nínú àgọ́ ara ìránṣẹ́ lórúkọ Jésù, ó yá jáde.
Lórúkọ Àmín Jésù. Olúwa.
Mo ní àgọ́ ara yìí kì í ṣe ibùgbé yín.
Yes.
Lórúkọ Jésù, ó yá jáde.
Àmín Jésù.
Àṣàkọ́ wípé àyà yóò pa àwọn ẹ̀mí àjèjì.
Oh yes.
Wọ́n fi ìbẹ̀rù búburú jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo ìwọ ẹ̀mí àìsàn nínú àgọ́ ara lórúkọ Jésù, ó yá jáde.
Àmín Jésù. Jáde bẹ́ẹ̀ Olúwa o. Olúwa jáde jáde.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé sá. Yes sir.
Ìránṣẹ́kùnrin ti tọwọ́ bọ ìwà ìmọ̀ kan. Ó ti gbé ìgbésẹ̀ aburú kan fún ìránṣẹ́ kan.
Ẹ Akin.
Àdẹ̀fi kó jẹ́wọ́ ká lè mọ ibi tá a lọ pàdúrà sí.
Akin, inú mi dùn pé etí ò dùn ẹ̀, òun gbọ́ nǹkan tí pásítọ̀ ń sọ. Ṣó dẹ̀ ní pásítọ̀ tó dúró wájú ẹ̀ yìí, ohun tí Ọlọ́run bá fi rán àwọn kì í sọ, ètò Ọlọ́run bá ní kí wọ́n sọ wọn kì í sáǹdì ẹ̀ o, torí Ọlọ́run. Òṣùgbọ́n oya oya oya, ta ló ṣẹ̀ sí, kí ló ṣe ní kọ̀kọ̀, please.
Bọ́dà mi, ń ṣe gẹ́gẹ́ fẹ́ni kankan.
O ò ṣe nǹkan kankan ra mi, tí bá fi bàtà gbẹ́ lẹ́nu wọlé, ah, o dẹ̀ tún pariwo, o dẹ̀ tún parọ́.
Àyàfi àǹtí Ọ̀rẹ́olúwa. Àǹtí Ọ̀rẹ́olúwa, àwọn ni mo lè sọ pé mo ṣẹ̀.
Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ má bínú, ẹ jẹ́ kó yé mi, kí ló ṣe fún ọ̀rẹ́? Mo ń gbọ́ ẹ.
Brother mi, mo notice kankan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rí i pé mo ti rẹ̀yìn àti Sister Ọrẹolúwa nísìn, ó ti pẹ́ gan. Ṣé kò sí?
Ọ̀rẹ́ Olúwa. Sórí ọ̀rọ̀ tọ̀rọ̀ Olúwa yẹn, ìgbà ni. Ìgbà. Ṣùgbọ́n ìgbà ilé ayé, ìgbà dídára àti ìgbà kejì. Ṣé ti ẹ̀ ń sìn? Nígbà kan, èmi àti ẹjọ́ wà papọ̀. Nígbà tá a sì wà yín sìn, oníkàkú aláya rẹ̀. So ìgbà ni gbogbo nǹkan.
But brother mi, ẹ ti náwó fún wọn jìnnà gan. Kò kàn yẹ kí sister yẹn máa lọ́jọ́ sẹ́ni àwọ̀.
Sórí ilé ayé láti bá yẹn, kéèyàn náwó fólólùfẹ́. Tí nǹkan bá dẹ̀ work out, ẹ máa gbójú náà ni, kò sí nǹkan tó máa ṣe sí i. Ọmọ.
N tẹ́ ń try láti sọ fún mi ni pé ẹ ti yọ̀ǹda Sister Ọrẹolúwa kí wọ́n máa lọ báyìí.
Jọ̀ọ́ má bínú, kí ló ń try láti sọ gangan, kí ló fẹ́? Ṣé mo máa lọ lọ́wọ́ gbà mọ́ ẹni tí a fẹ́ra mọ́? Ṣé mo máa lọ lọ́wọ́ gbà mọ́ lọ́wọ́ ni? At the same time, kì í ṣe pé bóyá ó ṣẹ̀ mí kan àbí nǹkan kan. Ọ̀rọ̀ wa ni ò wọ̀, nǹkan tóun fẹ́, òun kọ́ lèmi fẹ́. Èmi òun ò like kí n fọwọ́ kàn òun. Èmi kẹ̀dẹ̀rẹ̀, èmi ò gbà láti mára dúró to that level.
Ẹ dúró, ẹ dúró. Ok, Sister Ọrẹolúwa, wọn ò ah, ṣé ẹ̀yin sì believe nínú gbogbo nǹkan tẹ́ sọ fún yín yẹn pọ́kàn kẹ́kọ̀ọ́ tí gùn rí àwọn rí?
Ná, tí mo mọ̀ ni wípé kò kí n parọ́ fẹ́mi, kò kí n parọ́ fún mi. So nǹkan tí mo mọ̀ nìyẹn.
Dídì kan kí Sister Ọrẹolúwa sá máa lọ báyìí.
Kò sí òtútù, jẹ́ kí wọ́n lọ gbowó fún ẹ létí ẹ̀.
Ìyẹn tó tó bẹ́tà. Ọ̀rọ̀ mo ti gbọ́.
Sìrú ẹ̀jẹ̀.
Fẹ̀mú lálá.
Ọ̀rọ̀ báyà. Aláǹkọ́.
Tàlẹ́lẹ̀.
Ó ní òun ní appointment pẹ̀lú aláì. Ẹ ó pọ̀ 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 pọ̀.
Who is this?
Ó ní òun ní appointment pẹ̀lú yín. Sọ̀rọ̀ náà rẹ̀ wò dání tó sọ pé láti ìlú ṣé nǹkan ṣe ẹ̀.
Èmi fún ẹ ní appointment.
Bẹ́ẹ̀ni sá.
Alaye, so ẹ mọ bọ́ yìí, so nǹkan wá fún mi àbí?
No, no, it's okay.
No, Marvelous Hotel.
Ọgbẹ́ má máa ṣe nìyẹn ìbá yìí o.
Yes sir.
Àṣọ síìkì ni kí ló ń ṣe?
Àfún ẹ mórò sí ara
Have your seat.
Thank you, sir.
Yeah. Kí ni mo lè ṣe fún ẹ?
Ní Marvelous Hotel tí mo sọ̀rọ̀ lady kan fún yín, tẹ́ sọ wípé kí n wá rí yín nílé. Friday ló sọ wípé òun máa wá sà.
Ó ní Friday.
Ọjọ́ ńlá nìyẹn o.
Ọjọ́ gbé nìyẹn pọ́pọ́pọ́pọ́ nìyẹn. Pàápọ̀ ẹ ó yá ìnà.
Ẹ sọjọ́. Bá mi fún ní 50K owó àlejò.
Thank you, sir.
Àlàyé farabalẹ̀, kí ló ń ṣe? Yóò wọ́n bí tó wà ní tìjẹ́rì tó bá gbọ́ pọ̀ ó pọ̀ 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 à kó o bẹ̀ máa àmọ́ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ àdúgbò ẹ̀yàn náà wọ́n á dẹ̀ wálẹ̀ bí aláǹgbà. Jímọ̀ ó fi ṣú ọ̀rọ̀.
Bá mi mú remote ẹ.
Gbogbo kí ni gbogbo tí mo ilé ìtòlú Ọlọ́run kí ló fà? Ṣé mo máa ń ṣe ni?
Bọ̀dá mi, ẹ sì wá máa wò ó. Eré ẹ̀sìn pé mo dédé ṣe ìjà yín ni mo gbé. Mo rò pé bí wọ́n ti fi yín pa òun kò dáa, àti wípé obìnrin lásán lásán ó sì ní wọ́n máa fi yín pa. Ó jẹ́ kí n gbé gbèsè tí mo gbé, ẹjọ́ mi náà kọ́.
Àwọn ọmọ ìṣe ká jẹ́ bó ṣe bẹ̀rù jẹ́. Ta ló rán ẹni gbogbo pálapàla játira àti rédèrèdè jágbajàgba jákujàku tó bá káàkiri yìí?
Yóò rí bá náà.
Yes sir, pastor.
Àfi ká wá ìránṣẹ́bìnrin yìí.
Ṣe ẹ̀mí ìyàn rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ sá, ṣe ní nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe báyìí? Níṣẹ́ ni kẹ́ jọ ẹ bá mi wá gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mi fi gba àdúrà tí ara àbúrò mi máa fi yá. Ọ̀rẹ́ ti travel, ó ti wed, ó ti tẹ̀lé ọkọ̀ kúrò nílùú ìsà, kò gbé Nàìjíríà mọ́. Ha, ẹ jọ ẹ jẹ́ ká wá nǹkan mi wá tẹ̀ sọ̀rọ̀ dọ̀ dé títí wọ́n rẹ̀ yẹn.
Àfi ká wá ìránṣẹ́bìnrin yìí kí àlàáfíà kó tó lè dé bá ìránṣẹ́bìnrin. Gbogbo bíkíbi tẹ́ bá mọ̀ pé ẹ lè wá sí wá síbẹ̀.
Akin ò wáyé ẹ lóde, mo fi tó bọ́ra ayé ẹ já Akin.
Bàbá mi mọ̀ pé yóò rí báyìí. Mọ̀ pé yóò rí báyìí.
Túnjí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, ó lè decide láti ṣe tinú ẹ.
Túnjí.
Ẹ̀gbọ́n mi.
Fọkàn ẹ balẹ̀.
Yes sir.
Mo ti bá Báyọ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé ó sure ìwọ ló máa fún iṣẹ́ yẹn.
Yes sir.
I'm telling you. Òun náà ní fọ́nbù, jókòó ẹ, jókòó jókòó. Òun náà ní fọ́nbù náà. Ah, èmi àti àwọn close tó yẹn màá ní kó wá ṣẹ́fà búrò mi, a máa sọ story. Fọkàn ẹ balẹ̀.
Yes sir.
Definitely ó ti ríṣẹ́.
Yes sir. Iṣẹ́ kọ́ lówó sir.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kọ́lọ́n kó fàlùbáríkà síṣẹ́ wa.
Àmín. Ẹ̀gbọ́n mi, tí mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí sìn, ọjọ́ wo, oṣù wo, ọdún wo ni mo fẹ́ save salaries mi tí mo fẹ́ fi achieve nǹkan tẹ́ achieve ẹ̀?
Túnjí, Rome was not built in a day.
Ẹ̀gbọ́n mi. Yes.
It's a gradual process. Díẹ̀ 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 ni. Ọmọ ó ṣàmì mi náà tẹ́lẹ̀.
Mo mọ̀ yín.
Ó mọ bí tí mo ti bẹ̀rẹ̀.
Ó yé mi sá. Mo bẹ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ ṣe rí yẹn gangan ló wá mú mi láti fẹ́ béèrè nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay.
Ẹ̀gbọ́n mi, torí Ọlọ́run, torí Ọlọ́run mo bẹ̀ yín.
Kí ló ṣe dídé jókòó
mi? Ẹ̀gbọ́n mi, ẹ má fún mi lẹ́ja jẹ, ẹ kọ́ mi bí wọ́n ṣe ń pẹja, bẹ́ẹ̀ ṣe mẹ́ja pa. Mo fẹ́ kémi náà débì kan kí wọ́n sọ pé boss CEO dé, kí n ní companies kò yé yín, kí wá ní employees tó pọ̀.
Túnjí.
Sá.
Mi ò fún ẹlẹ́ja jẹ. Mo kọ́ ẹ bí wọ́n ṣe ń pa ẹja ni, òun ló ń ṣe ní kò lọ ṣiṣẹ́ mbẹ́ ẹ.
Ọ̀rọ̀ kì í tètè yẹ́gbọ́n mi. Tẹ́ ẹ bá kọ́ mi, tẹ́ ẹ bá mọ̀ pé sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bí wọ́n ṣe máa sọ, mo ready láti bí ẹ̀gbin yẹn. Tẹ́ ẹ bá sọ fún mi, kò sẹ́ni tí mo fẹ́ sọ fún. Kò sẹ́ni tí mo fẹ́ sọ fún, ẹ̀jẹ̀ kan náà níwá ẹ̀gbọ́n mi.
Ọ̀rẹ́ fẹ́ máa yé mi. At least wọ́n ti wo films dáadáa. Dàdúrà tó bá ti ń sọ nǹkan báyìí nínú fíìmù, wọ́n ń tọ́ àlá sọ pé bóyá èèyàn tẹ́ wẹ́ẹ̀fẹ̀ nídìí.
Tẹ́ ẹ kọ́ di ó ti yé yín, ibi tí mò ń lọ gangan nìyẹn. Sá.
Òfin ìpè wọn tẹ́ǹdì.
Mi ò sá.
Ó get it wrong. Èmi kọ́ ó get it, gbogbo ẹni tó bá ti tẹ́ǹdì kò lè last. Yes. Wo ìgbìyànjú àtàsìkò Ọlọ́run, that's it. Yóò continue láti máa gbìyànjú kó wá máa bẹ lọ́run fásìkò ẹ̀ kò dé. Ó ti tán, ìgbìyànjú àtàsìkò Ọlọ́run ni.
Ìgbìyànjú.
Yes.
Àsìkò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ìgbìyànjú àsìkò Ọlọ́run.
That's it, my brother.
Ó ti yé mi.
Wọ́n ní tọmọdé bá pípa àdájẹ, tó bá pẹja àdájẹ, ó ti pa àrọ̀ gidigba sí, ó wá ń bọ̀. Kò sí nǹkan tí mi lè ṣe sí. Kí ni mo fẹ́ ṣe sí? Ah, ibi náà mo tó fẹ́ wá àwọn obìnrin yẹn sí.
Sá.
Ah, ó sọ sá, ó sọ sá. Ah, I'm sorry for you. Kò Ọlọ́run, kò sí nǹkan tí mo lè ṣe sí. Torí mo wọ̀ yẹn, mo fà á létí, I told you. O finish ara ẹ lọ díẹ̀ díẹ̀, o ń bá ó bá tara ẹ jẹ́ pátápátá. The quest for money. Ah, well, Ọlọ́run ló gbọ́ mọ ẹ ṣe. Ah, tí orí ò gbàbọ̀dẹ̀, tó lè bá gbàbọ̀dẹ̀, wàá lu ọmọ lọ́mọ, wàá máa lówó àwọn afẹ́lá. You are mad, you are stupid, in fact you are crazy. Mi ò mọ ibi tó ti rí àìjá yẹn. Lọ ṣoògùn owó. Kò sí wọn. Ọlọ́run ló mọ ibi tó máa wọ́ mọ sí.
Mo mọ ibi tó wà sà.
Ọmọ ibi tó máa wà.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni wọ́n dúró dè? Lọ bá lọ mú nǹkan lọ sọ̀rọ̀ bàbá tó gbé lọ. Mo rò pé màá tẹ̀lé ẹ láyé láyé. I would never be a party to that.
Ẹ ní tẹ̀lé mi lọ bí kankan sà.
Tẹ̀ ń tọ́ra ẹni tó bá ní kí n tẹ̀lé ẹ.
Ẹ bọ̀dá mi. Torí ìkàwé owó gangan ni ọmọ wà sà.
Ìkàwọ́ tèmi lọ́mọ wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ tó fẹ́ fi ṣògùn owó wà ní ìkàwọ́ mi ta ni? Ọmọ olówó wà ní ìkàwọ́ mi tó mọ̀. Mo lè ń lọ sí.
Ìyàwó mi sà.
Túnjí, ìyàwó mi ló fẹ́ fi ṣògùn owó. Túnjí! Ayé ẹ̀ máa bàjẹ́ sí ni. Túnjí ò lè wọlé ṣoṣù, ọmọ ìyàwó mi ló fẹ́ fi ṣògùn owó. You are so callous.
I'm sorry.
Túnjí, please get out of my house.
Get out! Ẹ má jẹ́ káyé mi bàjẹ́ torí ti get out. Ayé mi ti bàjẹ́ nìyẹn.
Oh my goodness.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
I come back and meet you here. Why you regret wherever mommy? Fífi ìyàwó tó ní ṣògùn owó. You are a bastard. You rather die. Wait for me. Just wait and see.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, má ṣe báyìí tó lọ, ẹ̀gbọ́n mi. Ìjọ tó lọ lọ́wọ́, ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Ẹ má jẹ́ kí n kú sórí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Túnjí, kí ló ń sọ tí yóò dùn lẹ́nu ẹ̀ náà? Ṣé mo kọ́ tó ń sọ ṣá? Kí n fi ìyàwó mi sílẹ̀ fún ẹ? Kó mú lọ sọ́dọ̀ bàbá, kó lọ lò, kó n kú dànù. Are you okay?
Blood is thicker than water.
Oh, I'm legally married to her. She is my blood too. What are you talking about?
Ẹ̀gbọ́n mi, ṣeré tẹ́ bá lose mi, ẹ lè ever rí èèyàn kankan láti fi replace mi mọ́. Ó tún di ayé mi. But tẹ́ bá lose ìyàwó yín, ẹ tún sì lè fẹ́ lò mí.
You are stupid. Mo ti rí pé you are insane, ó ti yá wèrè. Ah! Jọ́ torí ọ̀nà, ṣó kàn fi pé mo fẹ́ lásán ni?
Ah, mo sorry. Ṣé nǹkan rẹ̀ ń ṣe kó lọ ṣògbọ́n owó ni? Abẹ́ màá gbọ́rọ̀, you're so selfish. I'm sorry, it is not possible. Ọ̀rọ̀ tó ń sọ́kọ̀.
Bọ̀dá mi, is that your final answer?
Tó bá bínú ní ìgbà ìgbà, I'm going to say the same thing. Kò sẹ́ni tó ránṣẹ́ kó lọ ṣògùn owó. Repercussion ẹ̀ wà á dágbé ni. Wàá mú ìyàwó mi lọ fi ṣògùn owó, wọ́n ní kò lọ mú wá kọ́ fi ṣètùtù kí ìyàwó tèmi kú dànù torí kó jábọ̀. You are, in fact, you are stupid, ó ti yá wèrè.
Mo fi Ọlọ́run tó dá yín, tó dá mi, mo fi ṣe ẹlẹ́rìí. Mo máa mú ìyàwó yín kúrò nínú ilé lẹ́nu. Mo lọ sọ́dọ̀ bàbá tí ó dẹ̀ sí ẹnì kọ́kọ́ tó máa stop me, not even you.
Àti wọn bí koríko gba ìyàrá ìjàmbá bá lọ́ba bá tó bí wa dá. Láwọn ìyàwó tèmi kò nílé lọ́sọ̀dọ̀ bàbá yẹn ọ̀tún rẹ̀.
Tí mi ò bá mú kúrò nílé, kẹ́ sọ pé ọmọ rẹ̀ ni mi, wọ́n máa mú kúrò nílé, nobody can stop me.
Mama, you are
You are no one can stop me.
Túnjí, you are a bastard.
Mo máa kúrò nílé.
Ìyàwó mi kò nílé.
Ẹ̀gbọ́n mi, you rather die. Tí mo bá mú kúrò nílé, àníkẹ́ pé ní ọmọ rẹ̀ mo bá mú kúrò nílé.
Túnjí, you will rather die.
Ah! Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nàìjà, kí ló dé?
Túnjí.
Kí ló dé?
Túnjí, kí ni túmọ̀ ní?
Láre, mo sọ fún ẹ, mo ní mo máa achieve aim mi. Mo ní wọ́n níyàwó ẹ ní the only solution bí ilé ayé mi ṣe máa dá. Táyé mi ò fi ní polúkúrúmuṣu. Ó ní no. Nígbà tó ti wá refuse láti fìyàwó ẹ sílẹ̀, wàá lè fi ẹ sílẹ̀.
Jésù, Jésù, Láre, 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 Láre ooo, Láre, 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 dìde, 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 yẹ! Láre!
No. No, no, no. Tí n bá sọ pé Túnjí ò lè ṣe kínní, tó bá lọ ṣe ń kọ́. I need to act fast. Túnjí gbọ́dọ̀ kúrò nílé mi. No, no. Túnjí, leave my house. Leave my house.
Larry, I'm leaving. I'm leaving your house. But mo fẹ́ kó mọ̀ pé mo máa achieve aim mi o. Tí mi ò bá mú ọmọ yẹn kúrò nínú ilé, kí n mú lọ sọ́dọ̀ bàbá níbi tó ti ń wà, kí n má ṣe oríire mọ́ nílé ayé mi.
O ò lè ṣoríire tó máa fi kúrò láyé yìí.
Thank you.
Tó ló lè achieve aim ẹ̀. Túnjí, o ò lè ṣoríire mọ́ ní ilé ayé yìí, o ò lè achieve aim ẹ̀. Abẹ́ màá gbọ́ idiot, o bó ṣe dárúkọ mọ́ mi lórí. Kò possible. Mi ò Wọ́n bí ẹ, in fact, wọ́n bí ìyá ẹ̀ dá. Ẹranko sọ mi, ó sọ mí di nǹkan mi, mo tún ṣépè fún ìyá wa. Wọ́n bí ẹ̀ dá. Wàá ṣe orí burúkú ni.
Tàbá ní ká lọ pé bó ti ń rí wá.
Bó ti ń rí náà nìyẹn.
Ara mi rírí.
Bó ti ń rí náà nìyẹn.
Mo rórí ológbò látẹ̀.
Bó ti ń rí náà nìyẹn.
Ẹni tó ń firun dúdú ṣeré.
Bó ti ń rí náà nìyẹn.
Dandan ni kò firun funfun sírú ẹgbẹ́.
Bó ti ń rí náà nìyẹn.
Alápá má ṣiṣẹ́ òkú ọ̀lẹ.
Bó ti ń rí náà nìyẹn.
Òsùn kẹ́nu hu abilala lẹ́nu.
Bó ti ń rí náà nìyẹn.
Ohun tó mú kọ́lọ́gbọ́n sùn kó faṣọ jóná ló mú kó mú gan béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo ló ṣe ṣe fáàrí kí ni wọ́n fa ń ṣe tó máa níyì lọ́wọ́ ẹni tó yá á lówó ayé gbọ́. Àgbà tí ò ní tìjú ojú kan ní ìbá ní ó lè mú iṣẹ́ jẹ kó mú iṣẹ́ jẹ ó dájú.
Bó ti ń rí náà nìyẹn.
Ara mi rírí.
Bó ti ń rí náà nìyẹn.
Mo rórí ológbò látẹ̀.
Bó ti ń rí náà nìyẹn.
Ara mi rírí.
Bó ti ń rí náà nìyẹn.
Mo rórí ológbò látẹ̀.
Bó ti ń rí náà nìyẹn.
Ẹni tó ń firun dúdú ṣeré.
Bó ti ń rí náà nìyẹn.
Dandan ni kò firun funfun sírú ẹgbẹ́.
Bó ti ń rí náà nìyẹn.
Alápá má ṣiṣẹ́ òkú ọ̀lẹ.
Bó ti ń rí náà nìyẹn.
Òsùn kẹ́nu hu abilala lẹ́nu.
Bó ti ń rí náà nìyẹn.
Ohun tó mú kọ́lọ́gbọ́n sùn kó faṣọ jóná ló mú kó mú gan béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo ló ṣe ṣe fáàrí kí ni wọ́n fa ń ṣe tó máa níyì lọ́wọ́ ẹni tó yá á lówó ayé gbọ́. Àgbà tí ò ní tìjú ojú kan.